Ẹ káàsán. Mo kí gbogbo àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Mo kí gbogbo àwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ látòkèdélẹ̀. Mo kí gbogbo àwa kìrìsìtẹ́nì ìlú Ògbómọ̀ṣọ́ látòkèdélẹ̀. Mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe ìlú Ògbómọ̀ṣọ́ látòkèdélẹ̀. Àjíǹde ara máa jẹ́. Mo wá kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí. Mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora, gbogbo ibikíbi tí oníkálukú bá wà, àsìkò tí oníkálukú wà, mo fi kí oníkálukú. Àwa tá wà ní ọwọ́ àárọ̀, mo kí wa pé ẹ káàárọ̀. Àwa tá wà ní ọwọ́ ọ̀sán, mo kí wa pé ẹ káàsán. Àwa tá wà ní ọwọ́ alẹ́, mo kí wa pé ẹ kú alẹ́. Àwa tá wà ní òru gànjọ́, mo kí wa pé ẹ kú àjìn. Àjíǹde ara máa jẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. A ò ní rógun nílùú Ògbómọ̀ṣọ́, a ò ní rí wàhálà nílùú Ògbómọ̀ṣọ́, a ò ní rí fìtínà. Ogun ilé ò ní jà wá, ogun ta kò ní kó wa lọ. Àmì àṣẹ. Mo kí bàbá wa ẹni ńlá, ẹni yẹn ní àpọ́nlé, bàbá wa ẹni àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọlọ́lá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta. Mo kí n gbé kádé ọpẹ́ lórí, kí bàtọ̀ ọpẹ́ lẹ́sẹ̀. Mo ṣí fìlà forí adé, orí ìdọ̀bálẹ̀ ni mo wà. Kádé ọpẹ́ lórí lọ́kànrin kése, kí bàtọ̀ ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, káwọn ẹ̀ṣọ́ bá kan jẹ kó pẹ́, ọ̀pọ̀lọpọ̀ àláfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa. Bí tí òkè pẹ́ láyé tó, ẹ ò ní fẹ́ ṣe fòsì lògbà. Ọlọ́run ní fi sara yín, kò ní fi dè yín mọ́lẹ̀. Ẹ̀mí àlàáfíà yín tó pé tó jingiri, àlàáfíà tó dájú sáká, kọ́lọ́run ọba kó fi jíǹkì yín. Bí tí ń dà sí lára bọ̀ láti bọ̀, tí ń pọ́ǹpù sí lára bọ̀ látẹ̀yìnwá, kò ní dá dúró títí táyé fi parí. Àmì àṣẹ. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, àṣẹ ò ní kù lẹ́nu yín. Àmì àṣẹ. Àtúndé ní ọ̀sán yìí. Ẹ rí wípé gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, oríṣiríṣi ló bí síta, oríṣiríṣi àwọn nǹkan ni ó ń jáde lẹ́yìn rẹ̀, táwa rí wípé bá ti ń paná ìkan nìkan ń rú, egbèrè ọ̀tẹ̀, bá ti ń paná kan nìkan ń rú. Táwa dẹ̀ wá ń bẹ lọ́hùn wípé Ọlọ́run kò ní jẹ́ ká rógun, kò ní jẹ́ ká rí wàhálà, kò ní jẹ́ ká rí fìtínà. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ kan ṣókùn fún àwọn tí wọn ò tẹ̀lé tò. Ìdí nìyẹn tí a fi ń gbé wá ní gbogbo ìgbà láti fi jẹ́ wípé àwọn tí ọ̀rọ̀ bá kàn, à ń gbé wọn jáde, wọ́n ń fẹnu sọ̀rọ̀ jáde tẹ́yìn náà dẹ́rìn tí à ń fi tiwa gbọ́, tá à ń fojú wọn rí, tá à ń fojú wa rí, látàrí wípé kó má rú mọ́ wa lójú, kó má dàrú mọ́ wa lójú, kádé má máa pe ajá lọ́bọ̀ fún wa, kí wọ́n máa pè nàkí lẹ́nìyàn. Bẹ́ẹ̀ ni ló ń jẹ́ ká máa mú wa fún wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìlàrè. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa wípé fídíò tèmi ń ṣe jáde, a ò ṣe láti ṣọ̀tẹ̀, a ò ṣe láti wípé a fẹ́ràn ẹnìkan tàbá hate ẹnìkan rárá. Ohun tí a ń ṣe fún ni wípé ká fi máa dára wa lẹ́kọ̀ọ́, ká fi máa dára wa lẹ́kọ̀ọ́, ká fi máa kọ́gbọ́n wípé àwọn tó jìn sí kòtò, Ọlọ́run bá kó wọn yọ. Táwọn bá ti wá discover ara wọn, kí lọ́nà àbáyọ, kí lọ́nà àtúnṣe? Àwọn tí ò wá jìn sí kòtò, ẹ rí wípé wọn ò jìn sí kòtò nìyẹn o, kí wọ́n dá kòtò mà. Tí wọ́n bá wá rí ewu tí bá ń bọ̀, kí wọ́n mọ̀nà àbáyọ, kí wọ́n mọ ọ̀nà tí wọ́n gbà tí ewu fi forí wọn. Ìdí nìyẹn tá a fi ń gbé kalẹ̀. Gẹ́gẹ́ bí mo ti máa sọ fún wa, ẹ̀yin tí ẹ máa ń pè wá wípé ẹ ò mọ bẹ́ẹ̀ subscribe, ó wù yín kẹ́ subscribe, tó yẹ pé bí fídíò wa bá ti ń jáde, tí live ń jáde, tí short ń jáde, táwọn èèyàn bá ń comment, á reply sí comment, kẹ́ máa rí ohun tó ń lọ lójú ẹsẹ̀ ní wàrà ń ṣe ṣà. Ẹ̀yin olórí alábàákẹ́ tẹ́ ti ń tẹ̀lé wa bọ̀ tipẹ́tipẹ́ tẹ́ ò ti subscribe, pẹ̀lú àwọn olórí alábàákẹ́ tẹ́ pé gbà àkọ́kọ́ ni láti wo fọ́nrán wa, ẹ wá tẹ̀lé mi báyìí. Ṣùgbọ́n àwọn tá a ti subscribe tẹ́lẹ̀, tá a ti tẹ notification button, ẹ̀ kan náà ni, wọn kì í ṣe lẹ́ẹ̀mejì for lifetime, ẹ̀ kan náà ni. Àwọn aládẹ̀ máa gbádùn ẹ̀. Adẹ̀ fi ń dá wa lójú wípé ọ̀fẹ́ lọ́ba dé, YouTube ò ní jákọ́bọ̀ nínú àkáǹtì, torí pé àwọn kan máa sọ pé wọ́n máa jáwó. Irọ́ ni, wàláhì tàláhì sọ́nbi láì làṣíláì láì láwà, YouTube ò ní jákọ́bọ̀ nínú àkáǹtì yín. Ẹ̀yin lẹ́mọ̀ gbádùn ẹ̀ lọ títí láéláé. Ẹ wá tẹ̀lé mi. Fídíò táwọn èèyàn gangan, jẹ́ káwọ́ sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, àrètí ọkọ̀ subscribe, subscribe, káràfíkà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribed, subscribed, yóò gbé dísẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á paradà, á wá di aago mẹ́ta. Ẹ wá jẹ́ ká tẹ̀ tòkè ẹ̀ pátápátá tí a kún náà dúdú tàbí funfun níbi fóònù míì, wọ́n kọ AWS sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ìyẹn gangan ni ká tẹ̀. Tá bá ti tẹ̀ ẹ́, àti subscribe, àti tẹ notification button nìyẹn. Yẹn nípa ti gba ìtanilólongó. Kí ni ìtumọ̀ ìtanilólongó yìí? Ni wípé táwọn fúnra bá ti ń jáde, tá à ń gbé sórí YouTube, tá wà lórí live, tá à ń gbé short jáde, táwọn yẹn ń comment, tẹ́ reply sí comment, ẹ̀yin là kọ́kọ́ tẹ́ kọ́kọ́ máa rí. Subscribe yẹn wá túmọ̀ sí wípé ńlá máa fi ń sọ fún wa Wípé tá a bá wo fọ́nrán tuntun tán, ẹ má jẹ́ kọ́rẹ́ wa, ẹ má jẹ́ kó sú wa. Ọlọ́run ní fúru dátà jẹ́ wáyà kò ní gbójú lọ́wọ́ wa. Ọwọ́ tá a fi ń tẹ̀ yẹ wọ́n yàn ní ìrọ̀ àmì àṣẹ. Ẹ wá jẹ́ ká padà sẹ́yìn. Àwọn fídíò tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe sẹ́yìn lọ́gbà, ẹ wá jẹ́ ká máa wò wọ́n lọ lẹ́yọ̀ kejì, ẹyọ̀ kejì. Á wà rí i pé bàbá ṣe ń wo àwọn fídíò yìí sí ní fídíò tuntun tá a wò yẹn tún máa yé wa dáadáa. Ibo la ti ń bọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ gbọ́ awuyewuye lórí iye lè mọ́mọ́ àgbà ní Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀ tí ń ṣe wọ̀sọ̀wọ̀sọ̀, tí ń ṣe wìtìwìtì, ibo la ti ń bá bọ̀, ibo ló ti bẹ̀rẹ̀ gan, ibo la bá a dé, ibo la ń dojú kọ? Àwọn onírógun, àwọn oníríwálà nílùú Ògbómọ̀ṣọ́. Ìdítà ni ẹ sábì ń gbé wáyá. Ẹ jẹ́ ká subscribe. Ẹ káàbọ̀, ẹ ṣe gan. Ilé ayé wọn náà wò ní bàjẹ́. Bá a ti subscribe yẹn, tó ti dá inú ọ̀rọ̀ wa, Ọlọ́run ní bàjẹ́. Tó ti dá inú ọ̀rọ̀ wa, Ọlọ́run ní bàjẹ́. Tó ti tò nínú ètò wa, Ọlọ́run bò ní fọwọ́ bàjẹ́ kàn án. Àwọn tó wá kù díẹ̀ káàtó, ibi tí bàtà ti ń ta oníkálukú lẹ́sẹ̀ láwọn ta subscribe. Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá bomi ìtura sí ilé ayé wa rọrùn, yàtúbà àtúnṣe irinṣẹ́ wa kò ní dojú ìjà kọ wa. Ẹni tẹ́ wá sí subscribe náà, ẹ subscribe. Ẹ jẹ́ ká máa bá sètò ètò lọ. Ẹ rí wípé awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ti ń fa bọ́ọ̀ tó ọdún mélòó kan báyìí. Á dẹ̀ rí wípé kò sí ní tó bí gbogbo wàhálà yìí sílẹ̀ ju wípé fìbíbí rẹ̀ hàn. Àwọn mọ̀lẹ́bí láwọn ò dá mọ̀ pé kò kì í ṣe ara wọn. Wọn láwọn ò dá mọ̀ o pé kò kì í ṣara àwọn rárá, pé wọ́n lu máwọn ni. Kí lèmọ́mù ọdẹ jáde kọsọ̀ tí ń jó ìtọ́, kọsọ̀ tí ń jó òdòdó, kó fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ kan bíbí ilé ayé lára. Ẹ rí i pé kò fi ara ẹ̀ hàn. Ẹ wàá rí yẹn ìlú di sọ àtàyànyàn. Kí lọ́ọ̀kan tí bàbá wa His Imperial Majesty ń bẹ́? Ẹ rí i pé kò sí tọ́kàn bàbá wa sọ̀hún níbẹ̀. Wọ́n kàn fi ọ̀rọ̀ yìí wọ́n fi kọ́ bàbá lọ́rùn ní àjàgà táwọn mọ́wọ́ táwọn mẹsẹ̀. Ọlọ́run bá fi sọ rẹ̀ sọ wa, kò ní jẹ́ ká fàjàgà rẹ̀ kọ́ wa lọ́rùn. Bí nǹkan bá ṣe wá ń lọ, àwọn máa gbé wá fún yín. Láfi kẹ́kẹ́ máa subscribe. Ohunkóhun tí bá ń lọ nípa awuyewuye oyè lè mọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́, àwọn máa gbé jáde fún yín. Àníjẹ́ kí tí yín ó di àdẹ̀níjẹ́ kó fò wá ru. Ẹ wá rí i pé láìpẹ́ yìí, ní ọdún tó lọ yìí, ẹ rí i pé kó ti pẹ́ jù náà, ẹ rí i pé a máa ń pariwo Cradles Carnival, Cradles Carnival. Ẹ̀hẹ́, bàbá wa ọlọ́lá wa, ẹni ńlá wa, ẹni yìí, ẹni àpọ́nlé, bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọgẹgẹ kẹta. Ẹ rí i pé bàbá dúró takuntakun lórí wípé Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ lọlẹ̀, Ògbómọ̀ṣọ́ kò gbọ́dọ̀ lọlẹ̀ rárá. Òkè lókè lẹ́yẹ ń fọ̀n. Ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́, bàbá ní ń lọ jẹ mí lógún. Ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ pátápátá ń lọ jẹ mí lógún. Ẹ dẹ̀ á rí i pé ìdàgbàsókè yẹn ti tayọ ìlú Ògbómọ̀ṣọ́, ó ti bọ́ sọ́yọ́ sí, ti bọ́ sí gbogbo elédè, torí pé sísẹ̀ntẹ̀lé ni bàbá ń ṣe àwọn ohun mèremère nílùú Ògbómọ̀ṣọ́. Tàbá ní ká máa sọ àwọn nǹkan tí bàbá ti gbé sí, bàbá ti kọ́ police station, bàbá ti kọjá lóríṣiríṣi, bàbá ṣe empowerment, bàbá ṣe educational summit, economic summit. Ẹ rí i pé oríṣiríṣi ètò ìfẹ́ bàbá káàkiri, bàbá máa ń káàkiri láti wá àwọn ọmọ wọn káàkiri. Bàbá wa ṣe empowerment. Ẹ wàá rí ẹ̀sìn báyìí. Then oríṣiríṣi nǹkan pọ̀ tí bàbá ṣe. Tàbá ní ká máa omi ìlú Ògbómọ̀ṣọ́ ti kú tipẹ́tipẹ́, bàbá jí omi, bàbá tún ṣe bọ́ọ̀hù. Ẹ rí i pé tàbá ní ká máa kà á lọ, ó pọ̀ gan, ká má fi gbára wa lásìkò. Ẹ rí i pé lọ́dún tó lọ yìí ní December tó lọ yìí, ní December, tí n bá ṣe ní mistake, between 18 and 24th, 18th and the 24th December, wọ́n máa ń ṣe Cradles Carnival nílùú Ògbómọ̀ṣọ́. Ah, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Ó ní ètò gidi. In fact, ó lárinrin, ó dùn. Gbogbo àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ nílé lóko lẹ́yìn odi káàkiri diaspora ní máa ń wálé. Ẹ rí i pé lára iṣẹ́ takuntakun tí bàbá wa ẹni ńlá, ẹni ìyẹn ní àpọ́nlé, bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọ̀yẹ kẹta, lára àwọn ètò 25 years agenda tí bàbá dáwọ́lé, ẹ rí i pé lára rẹ̀ ní Cradles Carnival wà. Ọlọ́run dẹ̀ kún bàbá, Ọlọ́run gbà fún bàbá. Ẹ dẹ̀ rí i pé gbogbo gbogbo ń lọ létòlétò. Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe Cradles Carnival yẹn, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe tán, awuyewuye kékeré kan ṣẹlẹ̀. Awuyewuye ìdùnnú ni o, kò ń ṣe pé ti ìjà o. Ẹ rí i pé níbi tí yẹn bá ti ń ṣe ni èèyàn ti ń jẹ, ṣùgbọ́n ká má jàjẹ jù. Ibi tí yẹn bá ti ṣe ló ti ń jẹ. Bẹ́ẹ̀ ni ohun gbogbo ló ní gẹ̀ẹ́sẹ̀tì. Ibi tó bá ti ṣẹrú, ibẹ̀ ni yóò ti dọ̀gá. Ibi tí yẹn bá dẹ̀ ṣe sí ilẹ̀ yẹn expect. Ẹ dẹ̀ wá rí i wípé tá bá ń sọ̀rọ̀ nípa Cradles Carnival, àwọn tó gbé dúró pọ̀ gan. Ẹ rí i pé àwọn oníròyìn wọ́n pọ̀ bìbà tí wọ́n wá bẹ̀, tí wọ́n jẹ́ igun àwọn ìlú gangan, tó yẹ pé gbogbo tí ìlú Ògbómọ̀ṣọ́ bá ti ń ṣe nídàgbàsókè, ó máa ń yọjú síbẹ̀. Wọ́n bá wọn mójútó gbogbo ètò yẹn, wọ́n mójútó tó ń gbogbo lọ létòlétò, tó túbà tó tù sẹ́yìn. Gbogbo alẹ́ làwọ̀ káàkiri àgbáyé, gbogbo wa la wò á dẹ̀ rí wípé kò gbọ́dọ̀ tó ń yẹ̀yàn ju bó ṣe yẹ ìlú Ògbómọ̀ṣọ́ yẹn lọ. Ọyẹ Ọba Ghandi, ọyẹ gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ yẹn pé wọ́n dìjọ ṣe papọ̀ ni. Kọ́dà àwọn tẹ́ ń pè á lárọ́bà fín gan, Àwọn gan kábàámọ̀ wípé kí ló dé táwọn ò join Cradles Carnival. Àdúrà táwa dẹ̀ ń gbà nìyẹn pé kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n lè ronú, kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n lè ronú, kí wọ́n pàwàdà. Tí a bá ń pariwo fún yẹn pé tó ń ṣe yí ọ̀dà, tó ń ṣe yí ọ̀dà, ẹ̀sìn gbèsè tó tọ́, ẹ̀sìn gbèsè tó yẹ, lọ́ọ́ fi rẹ̀ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ. Tó bá dẹ̀ ti ṣú ọ̀pọ̀ òkè ń sọmọ inú ilé yẹn, fi nǹkan wọn lẹ̀ fún wọn. Òpin oore kò pín sí mọ́sálásí Jímọ̀ Jágbó yẹn o, wàláhì tàlá kò pín síbẹ̀ o. Ọlọ́run lè ṣe ìrànlọ́wọ́ fún ẹ tó tún ju tibẹ̀ yẹn lọ. Ìyẹn tí yẹn bá nígbàgbọ́ nu Ọlọ́run, tó gbàgbọ́ nu Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tó sì nígbàgbọ́ wípé kí ẹ̀yin ọmọlàkejì jẹ́ ọ̀dà, tó a pé lóòótọ́ lóòótọ́ inú sàtọ́lé ò kì í ṣe ojúlówó ọmọkọ ibi ilé ayélujára, kó mọ́sálásí lẹ̀ fún wa, kó fi lẹ̀ fún wa. Ẹ rí i pé ara ètò tí bàbá ń ṣe lóríṣiríṣi, ètò pọ̀ gan, ètò pọ̀ gan, tọ́lọ́ ọba òde ní pin bàbá nípa. Ẹ rí pọ́rọ̀ yẹn ọ̀kan bàbá wọ́n fi kọ́ bàbá lọ́rùn ni pé bàbá fẹ́ yọ lèmọ́mù ẹ̀ hàn. Bàbá ò yọ lèmọ́mù, bàbá ò yọ lèmọ́mù rárá o. Àwọn mọ̀lẹ́bí lèmọ́mù ni wọn ò ní àgbọ́yé pẹ̀lú lèmọ́mù, pé wọn ò gbọ́ra wọn yé. Wọ́n ní lèmọ́mù kì í sọmọ nulẹ̀, ṣèbí lèmọ́mù dẹ̀ fi rẹ̀ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ. Wọ́n dẹ̀ kóra wọn lọ́wájú ọba. Bàbá sọ lọ́wọ́ sọ bọ̀ kùtọ̀, bàbá pàṣẹ pé ẹ padà lé, ẹ padà sílé, ẹ lọ fi ẹ bóńdà ń pè, ẹ lọ fi tí ọba yé wọn, ẹ fi hàn wọ́n. Ìjọba sókun lọ́rọ̀ yẹn, ẹsẹ̀ fi hàn mọ̀lẹ́bí kí mọ̀lẹ́bí ọgbà yín kọ́ dẹ̀ mú yín padà. Bọ̀tá wa rí i pé ọ̀rọ̀ yẹn ó ní kó ní kọ́ ọ̀nù. Bá a ṣe wò sá pé dájúdájú ojúlówó ọmọ kan bíbí ilé ayélujára ni lèmọ́mù tọ́lé àá, ó sì wá le tó bẹ́ẹ̀ yẹn. Ẹ́n dẹ́bí yìí bá sojúlówó ọmọ kan náà, ó ti débẹ̀, ó ti débẹ̀ náà, padà sílé. Ìwọ lọ́mọ ọ̀nà tọ́tọ́, ọ̀nà tó yẹ tó fi dùn àwọn ẹni yìí nú. Bó ṣe pé wọ́n yọ̀dẹ̀ fún ẹni pé máa ṣe lọ, bó ṣe pé wọ́n bá takú jálẹ̀ pé àwọn ọ̀gbà ẹ́, ó dẹ̀ kó mẹ́fún ọwọ́rọ́wọ́, kò fàjà, kò fa wàhálà, wà kọ́ mọ́sálásí tẹ̀wádẹ̀ dúnbẹ̀ ayẹ ẹ wà nìyẹn. Cradles Carnival tó wá lọ yìí, a rí wípé à ń gbọ́rọ̀ 100K kan, 100K, 100K, ó lè rú àwọn èèyàn lójú táwọn èèyàn ń sọ̀rọ̀ lórí rẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì wípé ọ̀rọ̀ lórí 100K owó tí bàbá wa ọlọ́lá wa His Imperial Majesty Musiliu Lafuri Adé bàbá wa sọ ti ní Ògbómọ̀ṣọ́ pé wọ́n pín 100K fẹ́wọ̀n àwọn kan, àwọn kan 20, àwọn kékeré kan, ọ̀rọ̀ yẹn ṣàròjú. Bet ìgbà táwọn èèyàn wá ń tẹ̀mí láago tí wọ́n ń bi mí pé báwo lọ̀rọ̀ 100K rí, báwo lọ̀rọ̀ owó ṣe rí láàrin àwọn tọba làṣẹ? Kì í ṣe pé wọ́n ń jà ọbẹ̀ ṣẹ́ mọ̀, ẹbí tí wọ́n ti di pé wọ́n ń fa ọ̀rọ̀ mọ́ra wọn lọ́wọ́ tí ó dẹ̀ yí àwọn tó wà ń ta ni wọ́n á ní kí n bá wọn tàn mọ́lẹ̀ sí i, kí n bá wọn gbé wá kó yé gbogbo aráàlú tó ń lọ dẹ. Àwọn tó ń pòwe lórí íńtánẹ́ẹ̀tì, àwọn tó ń gbé fídíò jáde wípé 100K kìnnìkan kìnnìkan, kó lè yé wọn, kára wọn balẹ̀, kó ṣàlàyé fún wọn lẹ́ẹ̀kúnrẹ́rẹ́. Nítorí bá yẹ kéèyàn farabalẹ̀ fún kó béèrè, kó béèrè, wọ́n ṣàlàyé fún ní tí ó bá yéèyàn. Bẹ́ẹ̀ tí ẹ̀ bá kàn sàdédé wò ó sùn wípé sọ̀rọ̀sọ̀rọ̀ ní mí, yẹ kankan máa gbọ́rọ̀ jáde, máa gbọ́rọ̀ jáde, tó lẹ̀ ṣèwádìí dáadáa, ẹ̀hẹ́ rí wípé wọ́n là yẹru ẹni bẹ́ẹ̀ náà ni. Ntí ọba yéèyàn, èèyàn ńlá yéèyàn ni wọ́n ní tọmọdé ọba mọ̀wé àjòwé á fi sọ́wọ́ ọ̀tún, tọmọdé ọba mọ kinní kan á jà á fi sọ́wọ́ òsì, á wà fi ọmọ pé léèlélẹ́ẹ̀lẹ́lẹ́ yóò yí ọmọ yẹn. Ibi tójú ẹ̀ ti sókun ojú ọdẹ là wípé yes, bó ṣe rí nìyí. Màá wá gbé ọlọ́lá wa nílá wa bá bàbá wa olóríire ẹ̀hìn, máa gbé wọn wá. Tẹ́ bá gbé wọn wá sí, àwọn wa ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́. Dẹ àwọn tọ́rọ̀ yìí òye tẹ́ ń gbé jáde lórí íńtánẹ́ẹ̀tì yẹn náà, ẹ̀hìn, ọ̀rọ̀ yìí lè yé wọn dáadáa. Mo á fẹ́ ká tẹ̀lé mi ká lọ ká gbé bàbá wa wá sí orí àtẹ, ká gbé wọn wá sí stúdíò.
Gbogbo ilé pátá pé a kú dédé àsìkò, a kó lè dà, a kó gbìyànjú àti ti ara gòkè. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ lọ́gbọ́n, gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ ńlá ká, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ṣẹ̀dá rẹ̀ pé ìyẹn l'Ògbómọ̀ṣọ́. Mo dẹ̀ kí kábíyèsí ọba Ghandi. Ẹ dákun, ìjọ program rọ̀lẹ́ yìí, ó máa wù mí kí ẹ bá mi share rẹ̀ dáadáa, torí mo fẹ́ kó go viral. Mo dẹ̀ fẹ́ kí àwọn èèyàn kí wọ́n farabalẹ̀ dó. Ọ̀pọ̀lọpọ̀ ntí ẹlòmíì ń rò nǹkan ló máa bá. Ọ̀pọ̀lọpọ̀ ntẹ́lòmíì rò wípé bóyá pé a máa ṣe àbá máa sọ nǹkan ló máa bá, torí pé nígbà míì wà tí èèyàn bá tó ẹyọ kan, tó bá sọ pé mẹ́wàá lòun, àwọn tó jólóye ó kà mọ́ rẹ́rìn-ín. Wọ́n gan ò tí ì tẹyọ kan, má pera rẹ lógún. Àwọn tí wọ́n jẹ́ nǹkan tí wọ́n fi jẹ́ nǹkan wọn pamọ́, tó yẹ pé ẹ̀dá kankan ò lè sọ wípé bọ́lọ̀ ti ṣẹ̀dá wọn rèé, wọ́n pọ̀. Wọn ló díwá fún ọkùnrin kan tó lòun gba PhD ńgbà kan, tó lòun gba doctorate, tó ń pariwo kiri, àwọn gba doctorate, ìjọba ló kí mi.
So ẹ ti mọ̀ pé in tí wọ́n ń pè yẹn, tá lóyìnbó ń pè yẹn, that is ignorance of the highest order. So èèyàn máa ń fi àìmọ̀ kan, ẹni tó nímọ̀ tá a rò pé ó nímọ̀, á dẹ̀ tó máa fi àìmọ̀ kan, á tún máa fi jẹ́ kí ayé mọ bí ó ti mọ. A rí i pé ọ̀rọ̀ pẹ̀lẹ́ láàyè ni ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ tí Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n mú tiwọn mọ́. Ṣùgbọ́n gbà mí wà bí mo ṣe lè àdírẹ́sì ọ̀rọ̀ yẹn pẹ̀lú wọn. Àkọ́kọ́ ni wípé ihun tó bá wà nù wọn ló mọ́ ti tìta bọ́ta. N tó wà nù yín sí wa látijọ́ yìí, oyún tẹ́ ẹ ti ní láti bí ọdún bíi 6 sísìn, ọ̀rẹ́ wọn kára pé ẹ̀ ń bí sáyé ọ̀, inú wa dùn bẹ́ẹ̀ ṣe bí. Ṣùgbọ́n àwọn kankan wà tó yẹ pé ó nídìí àlàyé, ó sì nídìí làákàyè tó pé. Kì í ṣèjà gẹ́gẹ́ ti sọ àwọn náà ta la fẹ́ bájà, because ẹni tí ò ta láyà tó lóun fẹ́ bá wàjà, kí la fẹ́ mọ́ bàjà bí? Ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí òun náà ni life tí Ṣèyí, ọmọ tí ìyá ò kọ́, tí bàbá ò kọ́, tó ṣe nípa kábíyèsí ọba wa Ghandi Ọláoyè Olúmọ̀gbé the third. Òun ló bí ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí gangan, torí ẹ̀ àti pé gbogbo àwọn èèyàn dẹ̀ mọ̀ pé yìí tó bí nìyẹn. For so long times, nígbà tí Reverend Níyì pé ìpàdé àlàáfíà sí ọ̀dọ̀ wọn lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì rò pé thought Reverend Níyì ní pé bóyá àwọn intruder kábíyèsí ni wọ́n ń dọ́gbọ́n fẹ́ lo Reverend Níyì láti penetrate. Though wọ́n sọ fún mi gbà yẹn, ọmọ ìláǹfààní àti lọ, ṣùgbọ́n nígbà tí wọ́n dé, táwọn yòókù mi tán narrate a lot of things tó ń ṣẹlẹ̀, mo dẹ̀ gbìyànjú láti ṣe kí ni o, mo gbìyànjú láti follow protocol. Mo rí pé nǹkan wá nǹkan tó dáa ni, mo encourage àwọn tó jẹ́ tèmi. Kódà mo tún fi encouragement yẹn láti fi intimidate àwọn Alhaji Lọ́baníkà tí ó dàbí pé ọ̀rọ̀ yẹn ò yé wọn dáadáa. Kó tó di pé ọ̀rọ̀ wọn yé wọn, wọ́n padà rí pé àníyàn Reverend Níyì kì í ṣe pé láti gbàdé, torí pé wọ́n understand a lot of things tó ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n dẹ̀ understand a lot of things tí àwọn intruder yìí tí wọ́n gbìyànjú láti fẹ́ ṣe pẹ̀lú ọba. A follow ẹ̀, adákẹ́, a dẹ̀ wish pé a ní gbìyànjú láti bá anybody make any controversy, and which is tínú àwọn fans wa tí wọ́n dùn sí pé ah, alhamdulilayi o. Kódà ẹlòmíì wọ́n á máa ṣe wèrèwèrè wọn lórí afẹ́fẹ́, wọ́n tún máa tag mi. Síbẹ̀síbẹ̀ á kà wò bí ẹni tí ò rí. There is a lot of oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó yẹ pé ó máa ń prompt láti pé ká sọ̀rọ̀, but I respect the cultures and the norms of the society, most especially of Ògbómọ̀ṣọ́ land, torí pé tí ìlú Ògbómọ̀ṣọ́ fẹ́ lásìkò gbà yẹn tí Reverend pè wá is peace. Tí ìlú Ògbómọ̀ṣọ́ fẹ́ ń gbà yẹn àti gbogbo àwọn alálẹ̀ Ògbómọ̀ṣọ́ tán fẹ́ ń gbà yẹn is how to focus on development of Ògbómọ̀ṣọ́ land, and a dẹ̀ gbìyànjú láti follow. Ṣùgbọ́n àkọ́kọ́, Sister Bukola ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ mú báwọn, torí pé mo ti ní pé màá gbìyànjú láti wá ṣe correction àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ in a educative way ni. Mi ní gbé wá nígbè talks, torí mo ti máa ń sọ tipẹ́tipẹ́ pé kábíyèsí ò sí thugs láàfin. Gbogbo àwọn tá a ti ń sọ pé à ń follow wọn tòótọ́, à kì í ṣe thugs, most especially àwa mẹ́rin tí mo máa ń dárúkọ, màá dẹ̀ tún máa dárúkọ yẹn náà ni. Ó ti yín, à kì í ṣe thug. Ìdí nìyẹn tá a fi àdírẹ́sì yẹn gẹ́gẹ́ bí ẹni tí ó ní làákàyè, gẹ́gẹ́ bẹ́yìn náà ti sọ pé ẹ lọ ṣe làákàyè, because bí àbá sí ẹ̀ tó yín lọ́jọ́ orí bẹ́ẹ̀ bá jù wá lọ, bí àbá fẹ́ àdírẹ́sì ẹni tó tẹ́ ọjọ́ jẹ́ youth bí ẹgbẹ́ yẹn ní láti máa lo àwọn ọmọ voice yẹn bá máa lò. Ṣùgbọ́n nígbà míì wà, àwọn onílábáwá wọ́n ní ẹ má jẹ́ ǹjẹ́ tu torí ẹ̀gbọ́n lábáwá.
Wọ́n ní bí ẹni tó bá ṣe rí, tó bá ẹni tó bá bí ni tó bá ṣe rí, bẹ́ẹ̀ lọ́mọ tí wọ́n bá bí náà lẹ́sìn máa rí tí ó mọ̀ wùwà. Ṣe rí àpẹẹrẹ àkọ́kọ́ tí wọ́n kọ́ fún yín láti jẹ́ kẹ́ ẹ mọ̀ tí wọ́n ń pè ní life, ó ní pé life on its own show us some symbols láti já sí pé ká sì jókòó ká ronú. Màá kọ́ mú symbol méjì wá kó tó pé màá ṣe wá máa analyze àwọn ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti mọ̀ ṣe breakdown ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Life on its own always show us a what? A symbol láti já sí pé ẹni tó bá ní làákàyè, ẹni tó bá lọ́gbọ́n lórí, láti pé kó lè jókòó kó lè ronú lórí. Mo fẹ́ fún yín láwọn àmì mẹ́ta kan. Àmì méjì ń bẹ, ẹ jẹ́ kí n mọ báyìí. Àmì méjì ń bẹ, ó ti ń exist láti bí 2,000 years kó tó di pé àmì ẹlẹ́ẹ̀kẹta dé. So let me just put it like that. Àmì àkọ́kọ́, ṣé gbogbo alamọ tí wọ́n pè ní ọṣẹ Ṣàngó? Ọṣẹ Ṣàngó, ọṣẹ Ṣàngó, báwo ló ṣe máa ń dúró? Kí ni symbol tí ó ń represent tá a bá gbé sínú ìròrí ọṣẹ Ṣàngó? Ṣe mọ̀ pé ó ti ń exist bọ̀ láti bí 2,000 years before kó tó di wípé amalgamation Nigeria dé, before kó tó di pé àwọn colonial master dé láti wá colonize wa? You understand? So because Yorùbá on his own have his own cultures and norms ṣáájú káwọn òyìnbó aláwọ̀ fún tó dọ́gbọ́n fi àwọn kéékèèké láti fi intimidate àwọn wa, láti fi gba tó wà lọ́wọ́ wọn dànù. Òyìn ìṣòro ni. Ṣẹ́rí ọṣẹ Ṣàngó yẹn, táwọn wo symbol tó ń represent, ó represent àmì cross. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, sword. Sword, idà. Kí ni symbol tí idà lọ́dọ̀ tí yín? Kí lẹ mọ̀ tó represent lọ́dọ̀ tí yín? Idà dẹ̀rẹ̀, àwọn bàbá máa ń lo dà láti fi jagun láyé ìgbà yẹn. Àwọn gba kíní àgbọ́dọ̀ bàbá ti lè yọ àkọ̀ní kíní, kò gbọ́dọ̀ wọnú àkọ́ láìsí pé bá rí ẹ̀jẹ̀ mu o. So which means àwọn bàbá wa tí wọ́n bí wọ́n gbà yẹn, they have been using sword before the existing of colonial master, before the existing of amalgamation láti 1914 long kó tó dé pé wọ́n padà wá dé. So sword náà, tẹ́ bá wo bí èkú ẹ̀, ó represent what? Ó represent like bí cross. Ẹlẹ́ẹ̀kẹta, ó làgbélébù. Àgbélébù náà, kí báwo ló ṣe ṣe? Ó náà dàbí kí ni o? Ó dàbí cross, which means cross, which is àgbélébù, ọṣẹ Ṣàngó àti sword, they represent the same what? The same object. Ṣùgbọ́n o, iṣẹ́ tí wọ́n ń ṣe ṣé kò tọ̀tọ̀ọ̀tọ̀? Wọ́n fi sword, wọ́n fi ń pààyàn. Ọṣẹ Ṣàngó, wọn gbọ́dọ̀ fi làyàn láyà yín òkú. Ṣùgbọ́n sword, kí ló represent? Ó represent ìràpadà. Mo rò pé ẹ̀ ń get point mi, torí pé when you are dealing with let me call it you are dealing with a society of wisdom. So ìwọ gan fúnra ẹ gan gbọ́dọ̀ kọ́kọ́ apply nǹkan pè ní wisdom kó tó pé mọ ó kó tó pé wàá máa address àwọn tí wọ́n já wọn làákàyè. So Ọlọ́run ló dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀kejì, mi ní tú ọ̀rọ̀ yẹn délẹ̀, but tí yẹn bá jẹ́ lóye, ó yẹ kó ti rí nǹkan kan múnú tí mo sọ jáde. At least one or two three things ó yẹ kó tí ọkọ mu jáde. Mi ti bẹ̀ ọ̀rọ̀ wọn kàn fi yẹn ṣe àwọn example ni wípé iṣẹ́ tí ó ń kálukú ṣe. Those that are using sword láti lè ṣe kíni o, láti lè fi fight back orí àpèrè Ṣẹ̀hún, they know themselves, they know themselves. Ẹni tó ń gbẹ̀yìn bẹbọjẹ́, tó lọ ń ba, tó ń ṣe ẹni tó fẹ́ràn Ṣẹ̀hún lẹ́yìn, àbí tó ń da gbogbo ẹ̀ papọ̀, tí ó sọ pé ẹ tó bá rí àpèrè Ṣẹ̀hún fín, àwọn ò ní gba tiẹ̀, tó lè jà sí pé àwọn tó ń rí àpèrè Ṣẹ̀hún fín yẹn ló mú lọ́ọ̀rí ààyò ẹ̀. You know, they know themselves. That is sword for his own. Ẹni tó ń lọ ọṣẹ Ṣàngó, tó pé dìgbòlùjà ni wọ́n gbé nǹkan yìí sẹ́mi ni. They have evil, evil, evil mind, evil spirit, evil thought, evil everything on their mind. They know themselves.
Àwọn ò gbọ́ nǹkan kan, wọn ò fẹ́ gbọ́ nǹkan tó bá yà tí rí chop chop, because now you may mention on your live stream this one wípé owó ni ó kálukú ń wá. Àwa ò wọ owó, a sì mọ yín àṣẹ a sì mọ wá owó. Owó bíi báwo? Òmẹ tó bá ń wówó ni yóò ṣẹrú owó kú ni. Òun ló fà tó pé òǹkálùkù òfin lé ní òfin lé kò ní òfin lé ní òfin lé stand on his own. Àwa ò wá owó, ìwọ ló ń wá owó àtàwọn èèyàn rẹ. Àwa ò wá owó ń tiwa. So owó ló gbọ́dọ̀ mọ wá wa, àwa gbọ́dọ̀ mọ ná owó ń sẹ́ni. So ṣe pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn tí wọ́n dẹ̀ lay down on cross tí ń ṣe àgbélébù, they know themselves. Àwọn tó ń rọ̀gbọ̀kún tó ń believe pé Jésù ní láti wá mú ìràpadà wá fáyé. I'm using this illustration so that you may understand what I mean, because you are a Christian, you should have know everything about cross. Eh? So àwọn tí wọ́n rọ̀gbọ̀kún, tí wọ́n mọ̀ wípé ẹnìkan ni ó make a sacrifice ẹ̀mí ara ẹ̀ láti lè jẹ́ kí gbogbo ayé máa gbádùn lọ, they know themselves. Wọ́n kàkó omi tó tò sí náà. Àwọn tó dẹ̀ fẹ́ jẹ́ gbogbo ẹ̀ kán jẹ́ gbogbo ẹ̀ tán, kán ta gbogbo olóògbé ọ̀ṣọ́, kán tún gba change, kán tó lọ ná fáwọn ọmọ wọn. So they know themselves. Àwọn tó mọ̀ wípé Ṣọ̀ún yẹn dé láti wá sacrifice wealth wọn, láti wá sacrifice time wọn, láti wá sacrifice gbogbo orí tọ́lọ́run ní pé kí wọ́n lọ fi gbogbo ọjọ́ ayé wọn ṣe fún Ògbómọ̀ṣọ́, tí wọ́n dẹ̀ stand on that page. Kò rọrùn náà. Ebi you guys, you know everything about cross or no cross. Mo pé Bible wọ́n máa ti tọ́ tí ń dáadáa. So ẹlẹ́ẹ̀kejì, I will try to convince you that life is about packaging. Not about what? About knowledge. If you have the knowledge and you don't have the package, wọ́n á mọ sideline yẹn. Obìnrin kan wà lọ́dọ̀ ara tiẹ̀, ìyá ni. Ó wá mú ọsàn, ó ṣí ọsàn mọ́rí. Ọsàn yẹn ga nínú hold up nínú Ìbàdàn bí. Bó ṣe wá ń lọ láàrin hold up yẹn tó ń lọ tó ń bọ̀, a 30 minutes tí hold up yẹn tó fi yóò dá àwọn mọ́tò yẹn down. This woman, ẹnìkan ò pé pé dákun bá mú ọsàn kan jẹ́ kí n ṣe fi rẹ̀ ń gbẹ. And there was a lady in a car, very beautiful. Ó breast ẹ má bínú ẹ̀yin obìnrin, ọmú ẹ yọ, as in ó ní breast tó tóbi, bí a lọ ṣe bíbí ìdí náà ní everything ṣáà, ó smart, ó look so smart. Kò sẹ́ni tí ó wò lẹ́ẹ̀kan tí ojú ò ní wọbẹ̀. Ṣé you understand? Ẹni táwọn sọ yìí, ó wá wo obìnrin títí ó pé àá obìnrin lẹ́ni ó sì ń rìn kí látàárọ̀, anybody ò bá ara ọsàn náà. Kí ló tẹ́ni, kí ló táwọn yóò bá ara ọsàn? Ó wá bọ́ọ̀lẹ̀ nu mọ́tò ẹ̀, wá ra park mọ́tò ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, wá bọ́ọ̀lẹ̀ nu mọ́tò ẹ̀. Ó wá sọ fún obìnrin yẹn pé jẹ́ kó ń sọ. Ó wá sọ bí obìnrin rò pé ó fẹ́ ra ọsàn ni, ó lóun ra ọsàn. Ó wá bọ́ bàtà gíga tiẹ̀, ó wá bọ́ọ̀lẹ̀. Ó wá ní pé kí obìnrin yẹn kó jọ kó fún un ní bàtà pẹlẹbẹ ẹsẹ̀ yẹn. Ó fún un wig tó dé sórí, ó ṣí sínú mọ́tò, ó mú fóònù rẹ̀, ó tì mọ́nú mọ́tò. Ó wá ní pé kóbìnrin yẹn kó fóun ní òṣùká. Ó wá ṣòṣùká, ó wá ní pé kó tún lọ á di ọsàn ìpele méjì mọ́ ọsàn yẹn. Ó wá gbé lórí, ó wá bá wá lóun fẹ́ lọ tà láàrin inú drop yẹn. Within short period of time, within 5 minutes, n tó yà lẹ́nu bẹ́ẹ̀ ni pé obìnrin yìí ta gbọ́ ọsàn yìí tán. Obìnrin tá à ń sọ ìtún ní ọsàn díẹ̀ lórí igbá ìyá yìí kò tún rí ta. Tìgbà tí obìnrin tún rí ta tiẹ̀ tán, obìnrin yìí tún padà tún lọ gba ọsàn, ó tún bá ta gbogbo ẹ̀ tán. Ó wá kó owó yẹn fún ìyá yẹn, ó ṣètò wá fún ìyá yẹn ní dọ́bù owó. Ṣùgbọ́n lọ́dọ̀ tiyín, gẹ́gẹ́ bí olóye onílàákàyè ọlọ́gbọ́n tẹ́ ẹ jẹ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, kí ni ẹ̀kọ́ tẹ́yìn rí níbi illustration tẹ́mi mú wáyé? Ṣé ọsàn tí obìnrin ìyá yẹn gbé lórí, ṣé òun kọ́ ni ọmọ obìnrin léjeléje náà gbé lórí? Ẹ wá jẹ́ kí wọ́n sọ nǹkan fún yín. Ó ní wípé nígbà tó bí yẹn lọ change tí ó gbẹ̀rù lọ́rọ̀ obìnrin yẹn, anybody kankan ò rí o. Ó ṣe in a coded way ni.
Ṣùgbọ́n kí ló fà á tó fi ra ọsàn tán lórí ọ̀rọ̀ obìnrin tó lórí ọmọge, a lè pè lọ́mọge tó fún ẹ̀ ń package yẹn? Kí ló fà á tí wọ́n fi padà tó fi ra ọsàn lórí ẹ̀? Because that young lady has what? Give herself a full package tó jẹ́ sí pé everybody bí yóò bá ṣe ẹ̀fẹ́ rọsàn yóò kọ́ wo gbogbo tó gbé tí ó shoot out síwájú yẹn àti tó wà lẹ́yìn yẹn pé ha, ọmọ ló package yẹn ló lè tún kiri ọsàn, ló fine lórí bàbá yìí, wọ́n ṣe ọsàn rà. So eléyìí òun màá kọ́ fi wọlé sí under the first statement that Bukola made mention on his live stream wípé ah, Ògbómọ̀ṣọ́, ìgbà tí wọ́n invite àwọn kan ní January, ní December, wọ́n ní pé kábíyèsí fẹ́ compensate wọn. Inú mi dùn pé you may mention pé wọ́n ní kábíyèsí fẹ́ compensate wọn. Ẹ dẹ̀ mọ̀ wípé ọ̀dọ̀ kábíyèsí kò ṣeé kù fìrìdé. You know that on your own. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀dọ̀ kábíyèsí o kò ṣeé ṣe kí ni o, kò ṣeé sáré dé. Ibì kan náà nìyẹn ó gbàgòkè. Without step, there is no how you can meet yourself at all. Tí wọ́n bá pe àwọn kan, the answer is tán bá pe àwọn kan, tí wọ́n bá pe ẹ̀yin kan, àkọ́kọ́ náà wàá kọ́ lọ sí check and balance fún rẹ náà pé kí ló fà á tí èmi tí wọ́n fi pè mí? Ṣé mo ti lose relevance mi ni? Àwọn nǹkan wo ni mò ń ṣe táwọn ayé ń wò? Àwọn tí wọ́n ń pè yìí tí wọ́n ń ṣe kí ni wọ́n ń wò? Mẹ́rìndín tó dé lẹ́yìn lẹ́yìn tí wọ́n pè mọ́ tán fún lówó, kí ni wọ́n ń wò pẹ̀lú ẹ̀? Maybe Mẹ́rìndín add package to his own. The only thing tẹ́lẹ̀ lé sọ́fà mi dín ni pé nígbà tí àwọn ìmọ̀ máa ń tọkọ halẹ̀ mọ́ mi dí tí mi dí ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí òpin, kí ló dé tẹ́ mọ́ wá pèrè ṣẹ́hùn mi ní ìrọ̀rùn tí mi dí jáde fún wọn tán ní wò ó, àwọn wà pa ọ́ di àwọn wà tán halẹ̀ mọ́ mi dí pé dí padà sùkọ́bù fún wọn gbà yẹn lọ́hùn pé à ẹ bọ́ pa mí fún yà mí o kíní kan tán gbé gbogbo ṣépè ńgbà náà. At the end of the day, mi dí ń try láti maintain peace láàrin àwọn ará bí àti kábíyèsí. Ìgbà yẹn ni tí mi dí bá fẹ́ ṣe live ńgbà yẹn, á ní Daddy Chief Imam, in which Mary does not know that àwọn tóun fẹ́ pọ́nlé wọn iṣẹ́ alápọ̀nlé èèyàn, and àwọn tí wọ́n já wọn èèyàn wọn ìdẹ́rẹ́, they know everything, they see everything. Even we can say it boldly wípé they are the one that strengthen them in order to pursue Kábíyèsí in write up, in different write up, in different dragging on social media. They know everything about them and they can caution them pé ẹ dákẹ́, àpẹẹrẹ sọ́run mi ni. So they see it as joy, they see it as happiness. So wọn kí ẹ láti sọ pé àwọn fẹ́ dẹ́ anybody wọn dúró. May they now change to them pé ah, kí ló dé, ẹ control àwọn ọmọ yín náà, nítorí sọ yóò dáa, kò sẹ́ni tí ó mọ̀ rí ètò wájú ọmọ Ògbómọ̀ṣọ́ gidi tí inú ẹ̀ máa dùn. May they now fight back to them pé àṣẹwó ló ìpìlẹ̀ tẹ́mi kúrò ẹ̀dùn sílẹ̀ tẹ́lẹ̀, wọ́n fẹ́ mọ̀ promote ọba ìlú mi ni. So the way Mary is doing, people are watching. Èèyàn lè ti máa kiri ọsàn tipẹ́tipẹ́ kó sì máa dààmú kiri kó mọ̀ sí rẹ̀ ní rọsàn lọ́wọ́ ẹ̀, kó ayá sẹ́ pé ẹni tó dé ní òní lónìí nísìn tí ò ta ọsàn rí, kò mọ nǹkan pa ọsàn rí, yóò sì tún wá jẹ èrè mérè tí ẹni tó ti ń kiri ọsàn tipẹ́tipẹ́ tó mọ gbogbo every route, tó mọ gbogbo every angle, tó mọ kú tó pa ọsàn tí wọ́n lè ní rọsàn lọ́wọ́ ẹ̀. So relevance yẹn wà very important. Òun là ń kéde látijọ́ yìí. Kì í ṣe pé nìkan gbóògùn kan sáàfin, kì í ṣe pé nìkan wojú kankan mọ́ nǹkan kan ní ààfin. So ètò túmọ̀ sí wípé everybody maintain steeze here ni. We maintain our steeze and you too, you can maintain your steeze. Nígbà tó ń kálukú tí ṣe yóò ti ṣe program tí yóò sọ̀rọ̀ nípa kábíyèsí jẹun kí nítorí bí náà mo ṣe ọ̀rọ̀ ń lọ. Nígbà tí ṣe yìí tí yóò ti ṣe program nípa kábíyèsí, do you see any one of us láti sọ pé à ń tóhùn sí anybody ni? Àbí náà pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀ ń sọ ẹ̀ báwo lẹ́ka ti bọ́ ta tẹ́kà mọ́ tàun sára yín tẹ́ mọ́ ọdọ́gbọ́n fi á tàun sí wọn ṣe yóò kì í ṣe ara wa now. You know that being our part before, does that make him part of us? Kì í ṣe ara wa, and we have already conclude pé kì í ṣara wa because ó ti lọ bọ́ sí ọ̀dọ̀ intruder, ó dẹ̀ ní tó gbé lọ. Everybody knows that, and that make give you an audacity láti lè bọ́ta láti mọ sọ̀rọ̀ sí kábíyèsí ẹni à ká máa mọ̀ bá wí torí pé ó ti jára wa rí, ká wá wù pé ká mọ̀ sphere rẹ̀. Who does that? You may mention pé àwọn tó yẹ pé wọn àlẹ́ engagement tó mi wọn ní jọ ẹjọ́ o, ṣé views tẹ ní wọn fi ń gbowó báǹkì? Wọ́n bá view tó ń kálukú wá ní òun, tó ń kálukú wá ní òun. Ẹ wò, ẹ mọ̀jà táṣí ìdánwò fún yín torí pé ọ̀rọ̀ mọ́ jẹ́ kí ọ̀rọ̀ mọ́ jẹ́ kí ó kálukú mọ́ bó kálukú ṣe mọ́ ni. Ẹ́ ìgbà míì kó rí orí fẹ́ǹfẹ̀ kan lórí torí bá rí kólóbó kó ṣáà ti mú un tá a fẹ́ kó mú jáde fún wa. Ìyẹn nìyẹn. So èèyàn bá ní 100 views, èèyàn bá ní 1 billion engagement, kò bá ní 10,000 comments, tó bá ti jẹ́ pé lórí irọ́ ni, asánú asán ni, òfónú òfo. Followers yẹn kì í ṣe nǹkan lọ́dọ̀ tiwa. Followers kò bá má jẹ́ ká lè make standard beyond yín, ṣùgbọ́n I can assure you pé anything that will last stream on our program àbí tó bá jẹ́ lórí platform wa, don't let me lie to you, people, they always come to that platform láti ganu gbọ́n tá a fẹ́ sọ o. Ṣéyàn wà tó èèyàn làwa nídìí àwọ̀ òfèrò èrò pọ̀. Kódà program tẹ̀ ṣe lónìí, how many comments lẹ́ní? How many comments lẹ́ní? So ìyẹn kọ́ ni yóò sọ pé ẹnìkan standard, ẹni kò standard. Ọ̀fẹ́ lóhùn. So but inú mi dùn gan pé you tag Bro Fẹ́mi sí orí àwọn ètò tẹ́ ń ṣe, ọ̀dẹ̀ fi wọ́n jẹ́rìí adẹ̀rí pàwọn náà ń ju ọwọ́ yẹn, ó dẹ̀ dá púpọ̀. Though right from time, Bro Fẹ́mi is not a blogger, Bro Fẹ́mi is not a analyst, Bro Fẹ́mi is not a journalist. Bro Fẹ́mi has his own personal page and he posted anything tó bá wù síbẹ̀. So péjì tiwa kì í ṣe péjì just ordinary page báyẹn, péjì tó yẹ pé ó ní ṣe pẹ̀lú àwọn nǹkan kan àtàwọn nǹkan kan ni tí a dẹ̀ ń ṣe lórí ẹ̀, tó lè jẹ́ pé every daily basis amọ̀dépa máa ń put nǹkan kan láti jẹ́ pé káwọn èèyàn lè get information lórí page wa. Kì í ṣe pé page ordinary kìíní. So but when they brought Femi in, that brought Femi tẹ̀ ń dárúkọ yìí, I can say it louder and boldly on here wípé bro Fẹ́mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yìn ìmáàmù ni wọ́n tò sí náà. Àìmọye gbogbo ìgbà tí wọ́n ṣe comment pé bro Fẹ́mi wà náà tó máa ń gbé mi ṣépè láyé ìgbà yẹn lọ. He supported imam. Ọlọ́run ká ní pé by accidentally àwọn náà kà jẹ oúnjẹ lára oúnjẹ sàn ni. Òun ló fà tó yẹ pé tí yẹn bá ṣàbòsí ìṣẹ́jú kan, tẹ bá ṣàbòsí ìṣẹ́jú kan, tí o bá padà wá repent padà, tó gbọ̀nà àmọ̀ ìkọ́rí tó gbà wọlé, táyé wá ń rí ọgẹ́ bí èèyàn rí, bó bá kù díẹ̀ dẹ̀dẹ̀ kó fẹ́ mọjó yẹn lọ, Ọlọ́run mọ̀ bí ó ṣe gba oúnjẹ kó lẹ́nu ẹ̀. I say it, èmi ò kí ń kúrọ́ sàn án láàrin lọ́dọ̀ tèmi ajé mú ní pẹ́kọ́rọ́ kẹlẹ́ kẹlẹ́ nìkan ní tí ò fún mi tí má ṣe rẹ́jẹ́rẹ́jẹ́ mi mọ́ tí mo tó mi mọ́ tí ó tó mi ni tí màá disclose ọ̀rọ̀ àlámọ̀dé gbèsè ayé mi fún yẹn, ó túmọ̀ sí pé kẹ́ ẹ fojú wò pé bí mo ti rí mọ́nu. So odò tá a bá fojú rí náà gbà mí àmọ́ gbéyàn lọ, ṣùgbọ́n ó dáa torí pé àwa náà kẹ́kọ̀ọ́ ẹ̀ lára àwọn tó ń jáwọn ọ̀gá wa ni. Àdúrà prófẹ́tì ànábì màmá wa ni ó ní Ọlọ́run dákun jẹ́ ń kéré lójú ara mi, jẹ́ wọ́n á tóbi lójú ọmọ aráyé. Ọwọ́ caption tí mo sórí péjì mi láàárọ̀ yìí, I know so many people from Ògbómọ̀ṣọ́, prominent prominent one out of them tí wọ́n ń pè mí láàárọ̀ yìí, ha, lórí kí ló tún ṣẹlẹ̀, kí ló tún dé. Mo dẹ̀ narrate ọ̀rọ̀ fún wọn, wọn kálukú náà dákẹ́ wọn mọ́tán fẹ́ sọ ni. Because I know something will push you to come out láti lè wá split ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ sórí afẹ́fẹ́. So inú mi dẹ̀ dùn pé Ọlọ́run jẹ́ kí ó ṣẹlẹ̀ ní òní. So Bro Fẹ́mi, they have nothing láti produce fún ayé kátó àti Ògbómọ̀ṣọ́.
They have nothing láti disseminate fún àwọn èèyàn. So tí wọ́n ní ká kọ nǹkan sórí page, ṣé ẹni tó ń post orú mú mi bẹ́ẹ̀ ni mo ti lọ wẹ̀ bẹ́ẹ̀ mẹ́rin lÓgbómọ̀ṣọ́ ìyẹn, what does that mean? Gbogbo Nàìjíríà ni wọ́n ń fèsì iná ò da, iná da, iná ò da. Mo wá ń wẹ̀ ló wá kù ní ọ̀rọ̀ tá a máa gbé ẹ gbọ́rọ̀ yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. So if you guys can go right now, kò sí tó kàn wá. And I will tell you the reason why we that four cardinal points tá a fi ra dá dúró fúnra wa, tá a fi ń ṣe nǹkan on our own, tá a ń ṣe nǹkan with our own belief. Màá ṣàlàyé fún àrùn wọlé. You may mention kí n máa ń gbọ́dọ̀ ọ̀rọ̀ mi ọ̀rọ̀ ní under December yẹn. You may mention wípé àwọn kan sọ wípé mo máa ń gbéṣẹ́ àwọn bàbá èjìdé, anybody ò kí ẹnì kò sí àgọ́ sọ pé kò sẹ́nìkan tí ò da. Ẹni tó bá wùyàn lè yẹn lè bá ṣe àmàjọ ṣe yín kó tó di pé ṣàǹdè. Ṣùgbọ́n tí àwọn àkáǹdó lórí ni pé why tí wọ́n fi support irọ́ tán kẹ́yìn sí kábíyèsí ìlú wọn. So why tí wọ́n mọ̀ òdodo tí wọ́n, because there is a lot of oríṣi kan wọ́n tán bá kálukú make àmọ́ iye àwọn èèyàn tán ń pè torutoru tọ̀sán tọ̀sán. Those people, they usually call us. Wọ́n á ṣàlàyé pé Abéjìdé sọ báyìí, sọ báyìí, sọ báyìí. Ìmí gan record voice wọn tán sẹ́yìn sọ bí Abéjìdé náà máa ń record voice. They know the truth, but wọ́n kà fẹ́ pé kọ́ńkà kò ṣáà slide everything out. But ẹ bá tẹ̀lé kán slide everything, ṣé bí yẹn ṣe máa ń ṣe nìyẹn. Now, Sister Bukola now made mention of 100K palava according to the way mo ṣe gbé kalẹ̀ sórí page mi, 100,000. Pé wọ́n fún 100,000 láàfin o, wọ́n ṣe kíní kan o. Did I come out láti wá máa sọ pé wọ́n fún wọn fún 100,000? Mo wá made mention ọ̀rọ̀ kan bẹ̀ pé Reverend Peter tí ẹ̀ ń sọ pé bàbá mi ni wọ́n. You have any connection from the palace? Is from Reverend Peter, is from Rabbi kíní kan, is from that tẹ́ ń pọ́n lé pé bàbá yín ni wọ́n. Ṣé àkàsọ̀ kan wà tẹ́nìkan lè gùn dọ́dọ̀ kábíyèsí tó kọjá ọ̀dọ̀ wọn ní tó bá ń jẹ́ pé àwa tí à ń sọ̀rọ̀ láti defend ìlú? Kí ló dé? Ǹjẹ́ yìí béèrè pé kí ni reason tí ó já sí wípé wọ́n fi send owó sí tàn fi pè yín nínú àwọn tán fẹ́ bá sọ̀rọ̀ tán fẹ́ fún lówó lọ́jọ́ yẹn? Kí ló dé tí ó já sí pé orúkọ yóò fi síbẹ̀? Sọ fún yín pàwọn alakọ orúkọ jáde fún wọn ni? Sọ pé àwa la kọ orúkọ jáde wọn? Because before kan tó pé yóò bọ̀ sí ìyẹn fẹ́ sọ̀rọ̀, ìjọ ọ̀kọ́ ronú ọ̀rọ̀ tó fẹ́ sọ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ṣé mo sì ní source ọ̀rọ̀ yìí gangan lọ́wọ́? Ṣé tí ọ̀rọ̀ yìí bá jáde tán, ṣé mo lè defend it? Because you just come out this one pé ẹ wọ́n bọ́ ta lọ fún ọ lórúkọ, ṣé wàá 100,000 ní, ṣé mo bá yí gba kíní kan? No, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀, because that ọ̀rọ̀ yẹn, that 100,000 yẹn, you make the repetition gbogbo ọ̀rọ̀ yẹn from A to Z, gbogbo life òní mo fẹ́ dá wà, dòdò ń dá wà, mi ìfẹ́ báyìí ṣe, I just want to be 100,000. Mo bá ẹnìkan wá, mo bá sọ̀rọ̀ pé kí n bá wá sẹ́, wọ́n fẹ́ bring page mi down, mo ń bọ̀ lórí èyẹn. So dòdò ń dá wà, anybody sọ pé kéèyàn wọ́n dá wà, wọ́n ká kù lè dá wà. Ẹgbẹ́ Yorùbá kan sọ pé àìní pé kí èèyàn kíní kan má dẹ̀tẹ̀ bá lè dánu gbógbé, because yóò dà bẹ́ẹ̀ dòdò dá wà nìyẹn. So ẹni tó dá wà àti ẹni tí wọ́n ṣe nǹkan in groups, achievement wọn ṣọ̀tọ̀ọ̀tọ̀. Mò ń bọ̀ lórí yẹn, but kó tó di pé màá bọ̀, mo kọ́ fẹ́ yanjú ọ̀rọ̀ 100,000 yẹn náà. Go and make your verification from Bro Fẹ́mi, tí ó já sí pé iṣẹ́ tẹ̀ ń ṣe bọ̀, Bro Fẹ́mi ò ṣe é, because ọba fẹ́ sọ pé ẹ à ń sọ̀ ń gbọ̀gbọ́n sọ, you claim it, ẹ máa ń claim ẹ̀ lórí Meridi, àmọ́ tí Meridi búgbà lọ́wọ́ yín ni. So ṣùgbọ́n ó yẹ kẹ́ni claim ẹ̀ lórí Bro Fẹ́mi. Bro Fẹ́mi náà mọ̀ wà ní àwọn tó mọ̀ gbowó ẹ́. Bro Fẹ́mi mọ̀ wà ní àwọn tó mọ̀ gbowó. Ṣé sọ pé àwa la forúkọ ọ̀lẹ̀? Bàbá yín Reverend Peter yìí náà, àwọn náà wà ní ìsáàjì ẹ̀, kí ló torúkọ yín ò sí ń bẹ̀? We ask the question, we call him on a conference meeting and we ask so many questions about the money. Ẹ̀yin ò sí bí àròsọ̀fí wà ń bẹ́ẹ̀ náà, ṣé àròsọ̀fí ò fún yín lábọ̀ ni? Èsì tán bá àròsọ̀fí gan, ṣé àròsọ̀fí ò sọ fún yín ni? Wọ́n sọ fún yín pé àwọn ọmọ ẹ̀, àwa gan ò mọ anything, wípé Kábíyèsí ẹ fún aló àgbọn àfún aló àwọn fẹ́ẹ́ bá ṣe àwọn àṣẹ meeting. Kí ni meeting dáyé lórí? Sáwọn tó fún yín lábọ̀, wọn ò fún yín lábọ̀ dé. Àwọn tó wọ́n pè inú àfi tí wọ́n fún yín lábọ̀ tán yẹn ni. Ọ̀rọ̀ tó ti wá kúregbé kúregbè tó yẹ pé àwa gẹ ẹ̀ síbẹ̀ gan abẹ́ mọ̀ pé abẹ́ ti wà pé ìjà tẹ́ ń bá mi bí ìjà jàjàjà kó apátá tà ń bá yé parí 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 bí ìgbà tó yẹ pé ọmọ yẹn tọ́ máa di ẹ pamọ́ yín lọ́dọ̀. Ṣé ẹ mọ̀ pé ìjà yẹn ló jẹ́ kẹ́ ẹ yọra yín dànù kóònù group ni? Ẹ wọ́n ti lọ create group mi. Ta ló create group mi? Ṣé ẹ ti gbàgbé tó yẹ kóònù group ni? Ṣé wọ́n fa ìyẹ kóònù group làgídí ni? You excluded yourself from the group. Ẹ yọra yín kóònù group yẹn ni. Ta ló kó group yẹn jọ gan? Ta ló fọ́ sínú òrùn group yẹn? It's not that Reverend Peter. And when it comes to láti pé ká appreciate àwọn tó ti ń ṣẹ́ bọ̀, ṣé gẹ́gẹ́ bí ọ̀nà tẹ́yìn sọ wípé àwọn èèyàn mọ original yàtọ̀ sí fake inú gba àwọn tọ́jọ́ ń disseminate information. Àwọn tó ń tàn yìí, wọ́n sọ pé yìí lẹ original. Àwọn tó ń tàn náà sọ pé àrẹ original. Àwọn original, gbogbo àwọn tó wá pè àwọn original from the directive. Àwọn wo ni wọ́n relevant from the directive, straight from the directive, tó pé tí kábíyèsí bá ń pàṣẹ lọ́wọ́, Reverend Peter ní wọ́n mọ̀ gbọ̀n mi tá bá dúró sí ni. Tí kábíyèsí bá ń pàṣẹ lọ́wọ́, Reverend Peter mọ̀ gbọ̀n mi tá bá dúró sí ni. So ìyẹn ò ní mí nìyà. Ẹ wọ́n ṣe nǹkan torí owó. Ṣé n tá à ń ṣe nísìn 100,000 fún wa nísìn torí pé àbúrò kábíyèsí torí ẹ̀ la fi design láti wọ́n kà wò pé jẹ́ kí n appreciate àwọn people yìí. These people, wọ́n fi ẹ̀mí iṣẹ́ tàwa ṣe, àwa ń fi ẹ̀mí wá lakú ni ẹ̀yìn yẹrí. Ah, àìsàbùkì ẹ̀yìn yẹrí náà sẹ́yìn lè forí ní lakú ni ẹ̀yin lè fèsì ẹ̀ lè tákù àwọn máàmù láàrin ọjọ́ bíi ọjọ́ kan ni. Ẹ ṣe fún ọjọ́ kan kẹ́ fi tákù wọn, kẹ́ rọ́ọ̀dù wọn, kẹ́ sọ pé ní tí wọ́n ṣe ò dá, kẹ́ máa wà wọn kọ́ọ̀tẹ́ máa gbà, kẹ́ máa wà àwọn oúnjẹ tí ó block mọ́ yín lọ́wọ́. Ẹ̀dẹ̀ ń fira yín wé ẹ ń fira yín wé ara wa. Àwa mẹ́rin la mọ tá à ń dojúkọ náà. Ayé mọ̀ pé a gbé lórí mi, a sì gbé lórí àwọ̀ àmọ́rí tantantan báyìí ni. Àárín kẹ̀kẹ́ jẹ́ bẹ́ẹ̀ fira yín wéra wa. Èyí tó yẹ pé gbogbo àwọn tó jẹ́ àwọn ọ̀tá kábíyèsí lẹ̀ bá sọ̀rẹ̀, you collect something from them. Àwọn ògbà gẹ́gẹ́ lọ́dọ̀ tí wọn náà wọ́n fi owó lọ́wọ́, àwọn ògbà. Èmi o, tí mò ń bá yín sọ̀rọ̀, èmi ò gbà. Gbogbo ẹni mo lè fi sọ ẹni tó bá sì mo gbó lọ́wọ́ láàrin gbogbo wọn bẹ̀ wọ́n ẹ̀sùn ní kó wá sọ. Ara wọn sọ mi lọ́jọ́ kan ní à olórí táwọn ti bá kábíyèsí múlẹ̀ because wọ́n toast mi. Ẹ máa bọ̀ lọ́dọ̀ bá mu, ẹ máa rówó gan mu ni ẹ kí wọ́n bọ̀, èmi ò lè wà. Ẹ má fọlọ́ ilé ìjà ó ti múlẹ̀ pẹ̀lú kábíyèsí múlẹ̀ àti múlẹ̀ àti mú. Àti rẹ̀ tó pè wá ní nǹkẹ́ àwọn tó sọ pé ogun tá a bá fẹ́ ká gbàgbé ẹ̀ abẹ́ travel àti ìnà wọ́n ràn wá lọ. Iyekíye tí n bá fẹ́ kí n mọ̀ dárúkọ ẹ̀ nísìn nísìn bí tí n bá fẹ́ fíyàwó mi kí n mọ̀ dárúkọ ẹ̀ àti kí n drop ọ̀rọ̀ mọ́ ní à ẹ̀ ń tá fún mi yóò tán. Ìjọmọlúàbí àtorúkọ mi ní ó ku èmi ní tí mò ń lọ. Kì í ṣe ọ̀rọ̀ à ń sọ̀rọ̀ sọ̀rọ̀ nìkan mo fẹ́ takú sí. Èmi tẹ̀síwájú ní tẹ́ bá mọ irú ẹni tẹ́ bá tẹ́ mọ̀ pé ẹni tó ń fọ́kọ̀. So ìyẹn lọ́tọ̀ mọ̀ pé orí yìí dẹ̀ sọ bẹ́ẹ̀ o. So tó túmọ̀ sí pé àríbi tá à ń lọ, that 100,000 tí kábíyèsí tán send sí wa, go and ask, go and ask Bro Fẹ́mi ṣáfẹ́ sọ pé àwọn ò gbowó ni. Kí ló tẹ́ àmà lórí tiwọn pé àwọn náà gbowó? Kí ló tẹ́ bá wọn jà? Ṣèbó ni wọ́n fún yín information? Nígbà tí àròsọ fi confront Reverend Peter, kí ló sọ fún wọn? Ní the person that instructed us to give them money does not make mention of your name. Even I write your name. Kábíyèsí said ẹ yọrúkọ ẹ, he is not part of them. Màá rí personally. Ṣé wọn kì í rárá sọ personally? Rivers ń kálukú ní ìmọ̀ ju ibi tó ń kálukú bá ń lọ. So that 100,000, ṣé ó clear sí yín létí? Ṣé tí yín ti là sí báwọn tójú yín ti là sí jẹ́ ti gbọ́n tó wà nídìí ẹ̀ wípé àwa kọ́ la kọ orúkọ àlọ́ lọ́bí o, àlọ́bì kankan o, tàbí àṣẹfẹ̀ lọ́bì tàbí lọ́bì fún any one of us? Ta ló ní nọ́mbà kábíyèsí lọ́wọ́ tó ń pe kábíyèsí mú wa? No, kò sí. We are just be doing ourselves. Àwọn ẹ̀dọ̀ pé àṣe nǹkan torí owó does that mean pé ká gbọ́ pé wọ́n gbó kankan lẹ̀ pé ká lọ bí iṣẹ́ ká tó bá nígbà ni? Ẹ́ Sister Bukky, ẹ dáhùn. Tabala àti àṣe nǹkan torí owó, does that mean pé kábíyèsí gbé nǹkan kalẹ̀ fáwọn media tá a lè benefit pé ká rówó mẹ̀tọ́ dẹ̀ ti sanwó wa mẹ̀ ká nìkan wá lọ lówó wa jẹ, ká wá sọ pé torí pé àṣe nǹkan torí owó, ká sọ pé àní sọ̀rọ̀? Does that make sense? Kò make sense now. Ká ní mi títí owó nulẹ̀ Àlùbáríkà lówó ọ̀dọ́ kábíyèsí tó bá jáde sí wa lọ́dọ̀ àlùbáríkà ògùn iṣẹ́ wa tá à ń ṣe ẹ mọ ibà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà data ẹ bá àjọ ń ra data yìí ni, you know everything, but tí tèmi fẹ́ kẹ́ mọ̀ ni pé ẹ̀yin ò forí la kú, àbí tèmi forí là yín forí là ni ẹ̀yin lè fèsì wọ́ọ̀ ni tẹ́ lè fèsì wọ́ọ̀ ni èwo nínú yín, èwo nínú ogun ẹ̀yin tẹ́jọ́ kúrẹ́ jọ ṣe yìí ọwọ́ kàbísà lásán ló mú sọ lásán tó ń gbọ́n bìrìbìrìbìrìbìrìbìrì. Èwo nínú yín ló lè fèsì ojú ogun wọn táyé ò ti ní lára ẹ̀mọ́ tán fi ń wà wá káàkiri torí pé àwa ti kà á from pálí to pálí àmì pé tó bá pa Nàìjíríà yìí lójú pé ó ń jà fúlù wọ́n kà mọ́ sẹ́jẹ́ sẹ́jẹ́ sẹ́jẹ́, wọ́n kà mọ́ fùkú ẹ̀ ráyè àwọn ṣe ọ̀tọ̀ sí àwọn ṣe nǹkan afẹ́ bá di ikú ẹ̀ ni ó kú ló kú láyé tiẹ̀ gbé ni. Àwọn ò nífẹ̀ẹ́ mi wọn á lẹ̀ tẹ́ fi pa wá, àjọ lo ilẹ̀ ìgbé ni èyí lẹ́yà kú ṣáájú wa láti wọn lòkè sáyé ni. So Sísá Bukola tún mẹ́mẹ́sàn pé wọ́n report page àwọn o, and your analysis kò sọ̀rọ̀ nípa àwọn kankan kọjá wípé you focus lórí àwọn mẹ́rin. Sẹ́ni tí mo fẹ́ sọ yìí, inú àwẹ̀ mo wà yìí, inú òru làlẹ́ láti kọ́ ìlà wà yìí. Gbogbo ẹnikẹ́ni tó bá purọ́, tó purọ́, tó ṣàbòsí inú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí pé wọ́n report page yín ní láàrin àwa mẹ́rin, yóò wọlá àṣẹ tí ń bẹnu òru láì láti kọ́dìrì, yóò wọlá gbogbo àṣẹ tí ń bẹnu Ramadani, yóò wọlá orúkọ Ọlọ́run táwọn èèyàn fẹnu wọn pè, yóò wọlá ẹ̀kẹ́ Ọlọ́run tó fi wọn sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Alábòsí tó bá ṣàbòsí, kálẹ̀ yìí lẹ bá ṣàbòsí ni, kálẹ̀ yìí lẹ bá ṣàbòsí ni. Ṣẹ́rí péjì ń Ọlọ́run ó dá láàrin gbogbo wa, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀ torí tí mo fẹ́ sọ tí n bá sọ yóò rí bẹ́ẹ̀ ni. Tẹ́ ẹ̀ bá wá lọ gbé ẹni tí àwọn ẹkú rí bí ẹ bá report yẹn tó tọ́ yóò lórúkọ ẹni tó report yẹn tó tọ́ yóò gbọ́. Tẹ́ ẹ̀ bá lè screenshot ẹ̀ kẹ́ ẹ post ẹ̀ ká lórúkọ àwọn tí wọ́n lọ report page yín wà lẹ́tẹ̀lẹ́ sọ̀rọ̀ baálé bá ní ó bá dáa fún ẹni tó bá ṣàkóso àárín wa aláàárọ̀ òníjó dáa fún un. Àdàbí tó ayé pé any one of us láàrin wa a bá ní èròǹgbà bẹ́ẹ̀ láti pé ká lọ fi report page lóyà kù. Ṣùgbọ́n tó yẹ pé evaluation tí èsì ti wá kàn wá láti pé kẹ́ lè fi gba star káyé lè bá àwọn rò pé bẹ́ẹ̀ pé à ń bínú yín lórí wọn bá give away kéèké tẹ́yìn náà á káàkiri. Ẹni tó sì jọ ń give away láàrin wa náà, Meridini máa give away jù náà máa ń fún lówó jù. Kò sì bẹ́ẹ̀ anybody ṣe competition. Ẹ̀yin lẹ̀ ń rò bẹ́ẹ̀, ìyẹn ò múra ogun, ẹ̀yin lẹ̀ ń jagun. Tọ́mọ yìí bá dẹ̀ ṣe anything, we know a lot of oríṣiríṣi ìpè tọ́mọ yìí máa ń gbà pé kí ló gbà lọ́wọ́ ọmọ Bukky gan-an, tọ́mọ yìí ṣàfẹ́ bayé rẹ jẹ́. Ẹ̀ ń rojọ́ gan o, wàláhì ẹ̀ ń rojọ́ jù. Kì í ṣe pé ọ̀rọ̀ tá à ń sọ pé ya fíìmù yìí jẹ́ ọlọ́mọ gbọ́, ẹ̀ ń rojọ́ jù. Tẹ́wádẹ́ sọ pé ká máa dárúkọ Mary fún rẹ̀, ó máa padà túnṣe láìpẹ́ lórí ẹ̀ láti ẹ̀sìpàṣẹ lórí ọ̀rọ̀ yẹn. Ṣé wọ́n bá gíbè tèmi ara ń ṣe mẹ́rẹ́wẹ́rẹ́ nínú àwẹ̀ ọkùnrin obìnrin táwọn pa àwọn òrì benefit lára ẹ̀ àtọkùnrin ọkùnrin ọkùnrin násán násán rọ́ọ̀ pé nígbà mo bá yára mi wé èyí obìnrin, wọ́n lè kó gbogbo nǹkan náà lè wọ́n lè gbé fún yín, wọ́n lè má gbé fáwọn ọkùnrin torí pàwọn náà ó bọ́ ọ̀yàn ni. Wọ́n lè believe pé táwọn gbé fún wa náà lè mọ alẹ́ fẹ́ fi báwọ̀ ìyàwó wa. Ọlọ́dẹ ti ṣe ro àti kọjá gbogbo àwọn báwo àti kọjá rẹ̀. We make accountability of everything we do. Àwọn tó fún wa ní nǹkan ẹ lọ́sẹ̀ lówó page odidi owó tí wọ́n gbé fún wa nínú àwẹ̀ tá à ń ra ojoojúmọ́ tó pé mi ti máa share ẹ̀sùn ní page mi, ìbẹ̀ máa share page wọn sí page mi ní wọ́n lè share link ẹ̀ sí kì í ṣe owó kéré bá. Ọlọ́run mo yorí tó ti jàǹfààní owó láwọn agbolé káàkiri gbogbo ilẹ̀ Ìbàdàn bí láwọn àgbàlagbà láwọn fún ló kiri. Tó pé tá a bá kó sákòbá iye tó bá tó tán bẹ́ẹ̀ náà ni. Ẹ máa ṣe share link àbí kí n ra copy díẹ̀ kí n post ẹ̀ kẹ́ lọ mọ́ owó link yẹn kẹ́ lọ́ mọ́ wò bẹ́ẹ̀. Ẹ rí táwọn pariwo táà sí ẹ̀ mọ́ sunkún kí. So ẹni tó bá tó lọ report page mi bí láàrin wa ká ní láàrin ọ̀nà bá ti rí page ẹ̀, ó ń tọ̀ ń wò ní jèrè, kò ní jèrè ayé, kò tún jèrè àlìkíyàmọ̀.
Ẹ tó report page láàrin wa, tó report page Bukola ọmọ Ògbómọ̀ṣọ́ page lórí láàrin wa, àwa mẹ́rin wọ́n tó ń wò ní jẹ́rìí ayé, kò ní jẹ́rìí àlìkámọ̀. Wọ́n tó yẹ pé wọ́n bá ń purọ́ mọ́ wa ni, gbogbo àdápadà rẹ̀ Ọlọ́run ó dá padà fẹ́ni tó bá ń purọ́ mọ́ wa, tó bá ń purọ́ mọ́ ṣẹ̀dá wa. Àyàfi tẹ́ bá post nǹkan, tẹ́ post ẹ̀fà yìí lóyà kù, tẹ́ jẹ́ kí gbogbo ayé mẹni tó ń ṣe burúkú, ẹ jẹ́ kí gbogbo ayé ṣe ìrìnà rẹ tó burúkú. Ẹ má fabricate. Why you don't fabricate? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ní fẹ́ gbà bí fabrication náà. Ẹbí mi ṣe àròsọ fi wọ́n kà pé ṣẹ̀kúṣẹ̀kú àwọn ìyá ló máa ń mọ̀wé, àwọn ìyá mẹ́rin ló máa ń pò yẹn. Wọ́n gbọ́ ṣẹ̀kúṣẹ̀kú ni amúnisẹ̀kú ọ̀run. Àròsọ fi súfì ni tí láìfù mi tá bá wò lọ́wọ́ bí kíbi tá bá wà báyìí, wọ́n understand irú àwọn gẹ́gẹ́ sọ pé olóríire àwọn ò gẹ́ẹ̀tì password ẹ̀. Iṣẹ́ tèmi nìyẹn, omi èmi yàtọ̀ sí mo lè má pè yàn, mo lè má mo lè wà pẹ̀lú yàn kí n tí ò sí pẹ̀lú ẹ̀ tó ìmùlá ń ṣe Ibrahim. Àròsọ bí ó gbọ́rọ̀ yé wọ́n ní wàkámú kásín dáyín, wàkámú dáyín kásín. Ó pọ̀ náà àwọn èèyàn mi tó já sí pé àjọ wà bákan náà, àjọ jókòó jẹun náà àwòkàn náà báyìí tẹ́mi wọ́n sì jìnnà sí mi. Sáwọn yẹn lẹ́wà káàkiri yẹn ni. Èyí tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ tọpẹ́ súnmọ́ kábíyèsí, tẹ́mi yín sì jìnnà sí wọn gbégbégbé. Tí kábíyèsí ó sọ̀rọ̀, tẹ́yìn náà sì sáyé fọ́dọ̀ ọ̀rọ̀ tán sọ. Ṣebí irú ẹ̀yin àti Bùkọ́lá ẹ̀ lè sọ fún mi pé torí pé kábíyèsí sọ̀rọ̀ ọ̀kan nípa ọ̀rọ̀ sùmàtò, ẹni pé ẹ̀ sọ kí kábíyèsí mọ̀ sọ̀rọ̀ báyẹn jáde. Abẹ́ ti gbà pé ẹ̀yin náà sọ̀rọ̀ báyẹn jáde ni. Ṣé gbà pé ẹ̀yin náà sọ̀rọ̀ báyẹn jáde? You support them now láti lè fi wò pé fi táwọn kábíyèsí bá kíní kan ẹ̀ kàfẹ́ wọ́n ní kẹ́ ẹ jáde gan bọ̀tẹ́ ò pé ẹ̀ kàfẹ́ jáde ni. Ọ̀pọ̀ náà tẹ́ tẹ́lẹ̀ súnmọ́ kábíyèsí tẹ́ pé ẹ jìnnà sí wọn tẹ̀mítẹ̀mí náà, ẹ tó dẹ̀ jìnnà tó fẹ̀mí jìnnà sí yàn, ṣé irú ẹ̀yìn lálẹ́ pè lọ́rẹ̀ ẹni ni? You are not a friend to them. So ẹ kàn ń try láti a ní sáwà lè dábọ̀n kọjá. Mò ń bọ̀ lórí ẹ̀, mi ì tí ì dé. Ṣé ìwádìí àìmọye tó jìnnà sí wa, àkínjọ́ ríra gbogbo àdèjọ́ máa ń tọ́ bọ́ náà kan náà ni. Sofa tó bá jẹ́ sí pé èmi àtàrọ̀sọ fi àjọ mu mi ìmọ̀ kan náà, àjọ mu mi àmúsẹ̀mí nínú pọ́ọ̀tì ìwọ̀dà níṣẹ́ Amádà Tìjàní, kò sí ní tẹ́ ẹ lè sọ ọmọ ṣé Tìjàní ìjà bàbá ẹ bá rò pa ń jà à ń tàn yín ni, á padà tún padà sínú ọ̀gbọ̀n àjà. Ọ̀rọ̀ àsọfí tẹ́ sọ yìí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ àsọfí, torí pé nítorí kí n fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀, mi ì dẹ̀ ní sọ dípà náà, torí pé àròsọfí ìyẹn dáadáa ní sí mi, wọ́n ṣe burúkú. Wọ́n gbà pé ó láwọn ibìkan náà táwọn náà kà fi lu side ni wọ́n fi ń ó ti eyín. Èmi sì rèé, àṣà tèmi sàn án láàárín ajínigbé ní pẹ̀kọ́rọ́. Èmi ò sọ pé kó o sọ̀rẹ́ mi dalẹ̀, Ọlọ́run ló lẹni tí ó sọ̀rọ̀ ẹni dalẹ̀. Sì mú ọlọ́ta, ìlé mú ọlọ́ta láyé tó ti máa mú ọlọ́ta. Mo ti ń mú structure tí mò ń wò, tí structure mim how mim wà dá, mo ti mú ọlọ́ta nù. Èmi ò sì ní mọ́ta ènìyàn kan lọ́ta. Tó bá ti ń ṣe nǹkan tó ti lòdì sínú tí structure yẹn gbé wọ̀, èmi náà ara mọ́ ṣe tí ó lòdì síwọ̀ náà lẹ́mìí tí wọ́n náà ò ní like ni. The least tí mo lè ṣe ni ń yẹ̀bà fún wọn ni, torí pọ́ba tó ní ọ moment tó ń lo àwọ̀ rẹ̀, àwọ̀ ẹni tó nífẹ̀ẹ́ tó ń lo lòkulò nǹkan gan lòdì sí ọ moment o ò ní kò í ṣe gbogbo tó bá fẹ́ Ọlọ́run wọn ṣe fún ọ. Àgbà tó bá tó padà láti wá bẹ̀ ìmọ̀ ṣe tiẹ̀, ìmọ̀ lógun bọ́dì mi fún ọ, ẹ̀hẹ́n, yóò padà fún ọ kí tó lè tọ́ ẹ̀kọ́ Ọlọ́run náà kẹ́yìn síyàn tí bá ti tiẹ̀ mọ́. So ìṣesí Ọlọ́run ń bẹ lára àwọn ẹni rí tí ò yé yín nu. You may mention pé ẹni tí ò bá ti mú connection wá, tí ò máa bà tí ò máa sọ̀rọ̀ wá fún mi, èyí sọ̀rọ̀, èyí ṣe kíní kan nǹkan kan àròsọ bí ẹ ṣe ó mú connection wá bá mi. Connection wò inú connection tó mú wá bá yín, 10 million lẹ́rí ń bẹ̀ ni. Connection tó mú wá bá yín, 50 million lẹ́rí ń bẹ̀ ni. Àbẹ́wọ̀n tó ń pè ní connection ẹ wọ́n mọ̀ làwọn òyìnbó tẹ́ bá ti understand jàre. Gba àwọn nǹkan báyẹn mi ò like ẹ. Wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ̀. Ẹ máa tọ́ pé connection. Ṣé connection tó ń wá báyìí wọ́n ná 500 million fún yín ni? Ẹ̀yin tó yá sí pé 100,000 ń jọ lójú, wọ́n fẹ́ nìkan 100,000, ẹ̀yin nítorí ẹ̀ fẹ́ wá sórí ẹ fẹ́ tó ń jọ lójú, wọ́n wà fún yín ní 500,000 lẹ́ẹ̀ní fẹ́ẹ̀ lọ gbogbo àdẹ́títì ilé yín tẹ̀ nígbà ẹ̀gbẹ́ kalẹ̀ pé ẹ dákun mo tà fún yín, ẹ mọ́ mú lọ.
Àwọn èsì ọmọ akótilétà. So ọtí yín tẹ̀ ń ta, ẹ mójútó kẹ́ ẹ máa ta ọtí yín wẹ́rẹ́wẹ́rẹ́, torí mo sì máa yín sọ̀rọ̀ ní sọ wípé ọ̀rẹ́ sọ̀rẹ́, àbúrò sí àǹtí, ṣàpé mi làbúrò, ẹ̀yin làǹtí mi. Ó kà fún yín. So Ọlọ́run ò dá ń kálukú pé, ṣùgbọ́n ibi tó ń kálukú yín kù sí, ó burúkú jáì. Àròsọ fítẹ̀ ń dárúkọ ẹ̀ níbi tó kù sí lọ́dọ̀ tiwa náà. Àròsọ́fí náà yọrọ ẹ̀ nínà kóònù gúrùpù. Èmi náà ṣe kí ni, mo yẹra mi kóònù gúrùpù. Ọ̀rọ̀ gúrùpù wọn jẹ́ wọ́n padà síbẹ̀. Gúrùpù ṣèbẹ́yìn náà padà mọ̀ pé ẹni tó kọ́ wa jọ ọbẹ̀ ńgbà tí ẹnu rẹ̀ ò ká mọ́, ó close gúrùpù àbí ó close gúrùpù, àwọn náà padà yọ gbogbo wa kó ń bẹ̀. Ẹni ló padà dissolve group yẹn, Reverend Peter, wọ́n dissolve group yẹn pé tí n bá ti ní tí ó bá lẹ́tọ̀ọ́ sí yìí máa pè yín sí, yìí máa ṣe kí ni o, yìí máa pè yín sí, yàtọ̀ sí eléyìí tí kábíyèsí ti kójọ fúnra ẹ̀ fúnra wọn, torí kábíyèsí ló kó yẹn jọ, kò dẹ̀ ti tán kójọ fún wọn, kójọ pé jẹ́ ọmọ sponsor tó lájọ tán ti bá tán ti kójọ wọn àti ìpè wá fún wọn náà wọ́ meeting rí o. Ẹ mọ́ twist ọ̀rọ̀ mi o. Wọn àti jókòó báyìí kan fún wa lówó lẹ́yìn pé wọ́n láwọn fẹ́ compensate wa lórí gbogbo dáadáa tá à ń ṣe. Gbogbo àtàlẹ́ compensate, kò sẹ́ni tí yóò sọ pé wọn ò rí 100 100K yìí. Compensation ni wọ́n kó wó wọn sọ pé owó cradle carnival wà bẹ́ẹ̀. Lẹ́yìn lẹ́yìn ló ń kálukú náà yí ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ọ̀rọ̀ pé sápàdà gbọ́ àbí wọn gbowó pé tàn padà wá dárúkọ lórí afẹ́fẹ́. Àìsàmùkú mẹ́kọ̀ọ́ ó ní tá à ń jáde lórí, ó ní tá à ń pawé lórí. Reverend Peter, wọ́n mú Reverend Peter, wọ́n mú gúrùpù yẹn, wọ́n dissolve ẹ̀ fúnra wọn. Ẹ wá ní ẹ padà wú gbọ́ pé a ti padà ní gúrùpù fúnra wọn fúnra ara wa. Ẹ dẹ̀ wò pé yẹ kẹ́ ẹ dá dúró. Mo mọ̀ pé ibi tó ń dùn yín, wọ́n lè ń tẹ́ láti bọ̀ trace bọ́ta, inú wa sì dùn láti lè gbọ́. Gúrùpù wo ni wọn la kójọ fúnra wa? Mo lè fi gbogbo nǹkan búra rẹ̀ wípé Mary D tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ rẹ̀ lórí afẹ́fẹ́ lórí live mi nírọ̀lẹ́ yìí pé Mary D kò bá wá sínú gúrùpù kankan lẹ́yìn ìgbà tí Reverend Peter ti dissolve gúrùpù tọ̀dọ̀ tiwọn. Mary D ò padà bá wà nú gúrùpù kankan. The only group tá a máa ṣe ń pé tá a bá a sọ̀rọ̀, we had Mary D, we had Coded, we had àwọn tọrọ wa tọ́jọ́ yẹra wa, àdèjọ́ wọn sọ tá a sọ ntí òye you know. Ṣùgbọ́n me, Coded àti Bonanza, àwa la wà nù group. A dẹ̀ mọ́ discuss what extensively lórí kíni, lórí pé ó yẹ tún wọlé, torí pé iṣẹ́ tiwa ó papọ̀. Bonanza wọ́n ṣe content creator, wọ́n dẹ̀ ṣe film media náà, gbogbo ẹ̀ olóko sí. Coded ya fọ́tò, wọ́n dẹ̀ ń ṣe kíni, wọ́n ń gbìyànjú láti mọ̀ design, wọ́n lè edit so that níbi ká handle camera, ká edit, we can share a lot of things between ourselves. Èmi journalist lèmi, èmi ẹ ṣe bloggers tẹ́ ń fojú, èmi ẹ ṣe bloggers o, má pè mí bloggers o, èmi ṣe bloggers o, because àwa ń defend, a dẹ̀ ń analyse, a dẹ̀ ń react lórí gbogbo tí ẹ̀yin bloggers tẹ́ bá fẹ́ ní ara yín wí. So iṣẹ́ tí a nu journalist ni, akọ̀ròyìn ni wá. A lè wò pé nǹkan ń ṣẹlẹ̀ bí ká lọ mú nǹkan yẹn wá, ká sọ yìí lórí, àbí ká ra kọ́lé right up yìí lórí. Iṣẹ́ tí a nu. Now báyìí bá ṣe sọ̀rọ̀ yìí, mo lè pera mi ní pé complete journalist, mo lè pera mi complete journalist. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi complete tán, mo ṣe complete báyìí, so mo ti complete báyìí. Òye yín kò sì lè yé yín táyé tán. Mary D Kàwé jáde, ó nímọ̀, Ọlọ́run ṣàánú ẹ̀. Maybe she is a content creator and also practicing journalism. Through what? Through Ògbómọ̀ṣọ́. Irú ń tá a lè pe pé irun tí Mèdí ṣe yẹn, journalism wo la lè categorize ẹ̀ mọ́? A lè categorize ti Mèdí as what? City journalism. City what? Everything that is happening in Ògbómọ̀ṣọ́, within Ògbómọ̀ṣọ́, ní gbogbo àwọn oko ìkíní kan lé Ògbómọ̀ṣọ́, Mèdí bring this to the public láti jẹ́ kí everybody mọ̀ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ ń bí o, kábíyèsí ṣe nǹkan báyìí o. And me too, I also practice what? City journalism. Àwọn ọmọ ibi tẹ́yìn belong sí, kẹ́ ẹ sọ jáde fúnra yín. We are what? City journalism. We are practicing city journalism. So because we disseminate everything within Ògbómọ̀ṣọ́ and Ògbómọ̀ṣọ́ as a whole. Ní bá ṣẹlẹ̀, kábíyèsí bá ṣe, táwa ń gbé jáde nù. Kì í ṣe pé à ń promote. Ọ̀tọ̀ ní promote, ọ̀tọ̀ ní work of journalism. Ẹni tó promote, tó bá rí fọ́tò, ò lè gbé kó dé àgbà kábíyèsí ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwa lè kọ write up lé lórí táwọn èèyàn ó kà láwọn tí wọ́n wà lókè òkun, tí wọ́n sọ pé wọ́n lè understand what is going on in what? Ògbómọ̀ṣọ́. A lè demonstrate, a lè mú àwọn àkàwé akí gbogbo èyí tẹ̀ ń wà láǹfààní káàkiri àgbáláyé. Síbi táwa ibi ẹ̀ ń pè ní water work l'Ógbómọ̀ṣọ́. Ṣé ní water work, àwọn nǹkan tó ń ṣe ń bẹ̀ nígbà kan nígbà kan rèé, àwa lè bọ́ta ká ṣe bẹ́ẹ̀ because we are what? We are city. That is why we are relevant to what? To the people of Ògbómọ̀ṣọ́ àti sí kábíyèsí Ògbómọ̀ṣọ́ and to all olóyè Ògbómọ̀ṣọ́ and to all gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tó wà lókè òkun. À ń fún wọn ní tí wọ́n fẹ́, àárín tí wọ́n fẹ́. Kì í ṣe pàkà ń bọ̀tà láti máa pariwo. You are not always coming out to the fame unless you come out for kábíyèsí. Tó bá lọ sẹ́nu gbọ̀rọ̀gbọ̀rọ̀, tó lọ sọ̀rọ̀ burúkú sí kábíyèsí, àwọn òkòròjú sí ọ ni. So fún ní èyí, ẹ̀mí mẹ̀sẹ̀ pé ṣé ẹ lè dábàá kọjá, ṣé ẹ wà lóyè àsọ̀bà àwọn àwa wà lóyè àtẹ̀yẹ́yẹ́ ni ọlọ́ọ̀ bá gbọ́. Torí pé mo mímẹ̀ sọ̀rọ̀ kan pé sọ̀fà àtàbà sọ pé à ń ṣe nǹkan nítorí tọ́lọ́n tànẹ́bì fún kábíyèsí, does that mean pé kí kábíyèsí ó gbé ọ̀rọ̀ ìlànà owó kalẹ̀ pé iṣẹ́ yìí o, afẹ́kọ̀ọ́ gba yíjà àǹfààní ẹ̀ o, adẹ̀fẹ́ adẹ̀ nídìí populace láti pé kí a nídìí wider coverage lé lórí? Ṣé rédíò tí wọ́n ti gbọ́ rédíò within ibi tí ọlọ́mọdé kí transmitter wọn dé, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ London, àbí wọ́n ń gbọ́ rédíò yẹn London unless wọ́n bá lọ Radio Garden? Èèyàn mélòó ló mọ app Radio Garden, pé Radio Garden kan, pé app kan wà tán pé Radio Garden tí ẹ̀ ti lè mọ gbọ́ rédíò frequently? And Radio Garden dẹ̀rẹ́, tẹ́ bá ti set ẹ̀, torí data ní máa mú, ẹ lè mọ play orin ń bẹ̀ gan-an tán bá after tán bá close tán, ti ka national anthem tán bá close tán, because a máa ń pa ẹ̀. Àwa ti ṣiṣẹ́ ní so many radio station nìbàdàn bí orí àwọn app tí ẹ̀ ti lè mọ gbọ́ rédíò ní òkè òkun ó pọ̀, but data yìí náà ni yóò mọ̀ ọ́ mú. Ṣùgbọ́n through our Facebook page, our Facebook space, à ń fún ní wider broadcasting kí wáyé lè ṣe bá kí ni o kálí bá ríran rí tí wọ́n ń ṣe. Wọ́n á dẹ̀ gbé nǹkan kalẹ̀ pé ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ fẹ́ fún nǹkan ní wider coverage, nǹkan kan lẹ́sẹ̀ àfihàn data, because ẹ wọ́n jẹ́ pọ́tà yìí, we are not compete with Brave FM and others radio station at Ògbómọ̀ṣọ́, but ibì kan làwọn náà ti bẹ̀rẹ̀. Ó ti eyín tẹ́ bá lọ wo source àwọn tó ní, ibì kan náà ti bẹ̀rẹ̀. Bóyá pé Ọlọ́run ká sọpọ́sínsì fún wọn bí wọ́n ṣe òṣèlú, wọn kálukú rí owó yẹn, wọ́n dẹ̀ wọ́n fi gbìn nǹkan bọ́ta. Kò túbọ̀ sí pé àwọn tá a bẹ̀rẹ̀ bí nípa àánú ò ní ní spam tó bá padà yá. Tábà jọ ń pàdé ní àwọn àyè kọ̀ọ̀kan, tán fọ́ ló tán fáwọn náà lówó, tó máa ń fi ojú ọ̀dà rẹ̀ sọ pé àwọn eléyìí ò jẹ́ kankan lónìí. Òjò táwọn náà bá jẹ́ nǹkan, àwọn náà ti darúgbó gbà náà. Àwọn tó náà jẹ́ kankan gbà náà, ó lè jásí pé ọmọ ní ó padà wá wáṣẹ́ wá sọ̀rọ̀ tiwa náà. Àwọn náà wà láwọn kọ́ àwọn àpàtàn fún pé bàbá rẹ̀ ò ṣe dáadáa. Bàbá rẹ̀ wà náà àwọn tó fojú ọ̀rẹ́ ìjà tí ó bàbá náà lè débi lónìí. Ebi tàkà mo sọ láàrọ̀ ń pa àbọ̀ Ọbásanjọ́ tó ní àsámi egun ní àbá láì láti máa jẹ. Ṣé ẹni tó jẹ́ àsámi egun, wọ́n gbọ́dọ̀ believe pé irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ di president Nàìjíríà? Ṣé ẹ máa lo làákàyè náà tó bá fi mọ̀ sọ̀rọ̀ náà? So àmọ́ tá à ń ṣe. So ẹbí mẹ́sàn pé nígbà tó fẹ́ ṣe fíìmù wọn sà nǹkan kan, wọ́n pe Káró wí Karùn we will come out and sọ a lot of things tán bá mọ̀ nípa yẹn, bóyá ilẹ̀ gbà fún ọ ní o, bóyá Big Va bẹ́ẹ̀ náà kọ́ mọ̀ ní o, bóyá ẹnìkan ní Big Va mọ̀ ní gbogbo Ògbómọ̀ṣọ́ ní o, bẹ́ẹ̀ nìkan lẹ close mọ́ Big Va ní gbogbo Ògbómọ̀ṣọ́ ní o. Jókòó yìí, Big Va tẹ́ ẹ̀ sọ, mo lè sọ authoritatively tí kì í ṣe pé wọ́n ní wọ́n pé Big Va ti dé ọ̀dọ̀ àwọn àfa wa rí nígbà tí ò sí kankan tí ojú ń pọ́n igúnnugún wọn tí wọ́n tí ìmọ̀ ibi tó ní gbẹ́sẹ̀ wọn rí. Kì í ṣe pé wọ́n ní wọ́n pé tí mo wà ń bẹ̀ wọ́n wá ọ̀rọ̀ tí mo sọ tí ń bá rí wọn wọ́nà wọn tí ń bá dárúkọ tí mo dárúkọ fún wọn, wọ́n sọ wọ́n lẹ́nu pé ẹ́ ṣé ó sì mẹ́ni yẹn. Ẹ gbàgbé kúrò lórí ẹ̀jà rí mẹ́rin tí ò mọ ibi tíyàn ti ń bọ̀ tí ó ń sọ pé òun fẹ́ pàtàkì ibi tó rí ibi tíyàn dé. Níbi ní Nàìjíríà tá a dé lónìí gan-an, a sì ń dúpẹ́ níbi tí ẹsẹ̀ wa ti tẹ̀. Ẹ mọ̀ kán gbogbo tó débẹ̀ ni. Kì í ṣe pé wọ́n ní wọ́n pé àwọn tí wọ́n fẹ́ mọ fi oko lọ yín jẹ́ǹdì lásán lásán, kì í ṣe ìyẹn kọ́ o. Àwọn tán pé ń tán fẹ́ gba pátá dì tán bá yín ṣeré wèrè, ìyẹn kọ́ o. Táwọn èèyàn gidi tẹ pé ẹ lè bá ò lè gbé lọ́kùnrin lọ́ba wọn, wọn ò lè ọ̀dà ní tán mọ tán sínú ayé. Ẹ já kó lórí yẹn. So inú mi ṣe dùn pé nínú àwọn statement yẹn, Yomi mention pé ọmọ dára ni Mary D, torí pé ńgbà tẹ́nìkan tó wá bá yín, ẹ sọ pé wọn dáadáa ni wọn á bí lè pé kílẹ̀tẹ̀ máa bá Mary D ṣe á ní ẹ̀kẹ́ bá ṣe náà ni ńgbẹ̀ nǹkan wọn dáadáa kílẹ̀tẹ̀ bá ṣe. And you said ẹ̀yin ò kì í fúnyàn ní àìmọye àwọn ọ̀rọ̀ lórí pé lóríṣiríṣi tí Mary D bá sọ̀rọ̀ fún wa báyìí, táàtù máa ká Mary D pé Mary D, calm down. Ajá lè gbó, iṣẹ́ ajá ni kájá gbó. Ajá gan lè gbó kú, ó lè gbó kó mọ gbó lọ tí táyọ̀ fi tán tóbi dàrí kíá mọ̀. Tájá ìwàjà àti gbó sọ́dọ̀ yìí, tájá bá gbó sọ́dọ̀ yìí lẹ́ẹ̀fún ní fọnù. So tí yẹn bá dá gbọ́dọ̀ dá lọ, ó gbọ́dọ̀ dá for life ni, kì í pé ó dá mi bá ṣe ó ti yín. So anybody ò jowú anybody kankan o. Ó dẹ̀ sí ẹ̀ jẹ́rìí Mary D. Wàláì, mo jẹ́rìí ẹ̀ tádà kí Mary D fẹ́ jowú. There is a lot of program tó pé Mary D gan ṣe gẹ́ngbà mí gan tó pé àdẹ̀ tún mọ rí pé ẹ tún copy wá ti mímẹ ṣẹ̀gá báyẹn, tún lọ join rẹ̀. Ẹ mọ náà, àwọn èèyàn ń wò yìí, àwọn èèyàn káàmọ́ rẹ́rìn ní pípé. Kódà ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀rù kọ́ mọ́ pé yìí náà ń pè mí di gbogbo àwọn tẹ̀ ń wò pé ọ̀rẹ́ mi bọ́lá rẹ̀ mí gangan wọn kálukú wọn mọ bọ́n ṣe ń pera wọn náà, wọn mọ̀ ṣe ń pe ó kálukú ní kọ̀rọ̀kọ̀rọ̀ náà. So kàfi ká mọ túnṣe dé àyè kòkò nítorí pé táwa ní ká mọ gbìyànjú láti mọ sọ̀rọ̀, á fẹ́ sí ọ̀rọ̀ sọ. Àyùdó mẹ́sàn ẹni bro rẹ̀ mi pè wá síṣẹ́ ń gba Cradle Carnival. Bro rẹ̀ mi kọ́ ló pè wá síṣẹ́ ń gba Cradle Carnival. Ẹ lọ, ẹ jẹ́ lọ́mọ yẹn. Bro rẹ̀ mi ò pè wá síṣẹ́ ń gba Cradle Carnival o. Àwọn ló pè wá, àwọn committee Cradle Carnival. Bro rẹ̀ mi lè wà nú àwọn tán wà nú committee, but bro rẹ̀ mi ò tó wá pè, torí tán bá tó wá pè ní wọ́n tó wá san. Ẹ gbọ́rọ̀ dáadáa, ẹ gbọ́rọ̀ dáadáa. Bro rẹ̀ mi, mò ń sọ lórí ẹfẹ́, ẹ lè ṣí àpúrógámì kó dọ̀dọ̀ tiwọn náà. Wọn tó wá pè, tán bá tó wá pè, wọn ò tó wá san. Orí pé àtẹ̀yìnká òun là á dọwọ́ bò. Bágùn tó bá ti jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì tí iṣẹ́ ọ̀lẹ́ bá yẹ tí ọ̀lẹ́ jẹ, alhamdulilayi. Ẹ wá ní pé nígbà tá a pa iṣẹ́ Cradle Carnival tán, ọ̀rẹ́ mi wá sọ wípé àwọn ò gbowó wa jáde, wọ́n ní fẹ́ fún 100,000 ẹni wọ́n ṣe. Later wọ́n padà pè é pé 44,000 fẹ́ fún wa nǹkan nǹkan. Meanwhile, misconception tó wà níbẹ̀ ni pé a fẹ́ sọ̀rọ̀ nípa, torí kò sí báyìí sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ 5,000 tẹ̀sán tí ò ní gún everybody báyìí. Ó wà glaring wípé kábíyèsí pè wá before the Cradle Carnival, and Reverend Peter can testify to this, and gbogbo àwọn tí ẹ̀ ń wò tẹ́ ń pè láàfin tẹ́ ń sọ pé èèyàn gidi ni wọ́n, and they can testify to it too. And even we have heard beyond what you don't even tẹ́ ẹ̀ sí ẹ̀ lè gbọ́ rárá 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 rárá, tó jẹ́ sí kò sí bẹ́ẹ̀ sí lẹ́ létí ẹ léèyàn nínú àfin tó ọ̀rọ̀ yẹn a ti gbọ́ beyond díẹ̀ tí ò yé yín. Ìjà táwa ń jà, ariwo táwa ń pa, kì í ṣe pé ariwo pé owó tán fẹ́ fún wa là ń pa, bí ìṣe wípé ọ̀pọ̀lọpọ̀ ọdún nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ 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 tó ń kálukú ń bẹ̀rù pé tí n bá bọ̀ tàṣà ní mú mi sọ́wọ́ sẹ́yìn pé ẹ ti sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ dọ̀rọ̀ òṣèlú. Ẹ̀ tí ìwà ti tẹ̀lé pátì yín, ọ̀tá yín ni. So ẹ sọ́dọ̀ òṣèlú, ṣùgbọ́n àwọn kan mọ̀ pé tá a bá sọ kò sí babaláku wa bá yín òfin wá sí. Ṣé ìbọn lẹ́lẹ́fẹ́ yẹn ẹsẹ̀ Ọlọ́run sẹ̀ni fún yín ṣe ọmọ Oòduà ni wá.
Ẹ sì lè dá lọ́nà kẹ́ níbò ní àlè rọ́nà kọjá nígbà tí ìpè wọn fẹ́ fọ irú yín sọ́ọ̀yàn ṣé CAC lẹ́rù gbogbo tá a máa ń pè CAC lẹ́rù pa àǹsí nígbà tí ìpè fẹ́ fọ irú yín sọ́ọ̀yàn ẹ sì àtọ́pẹ́ fẹ́ dènà dé, ẹ fẹ́ dènà dé ta ni. So àwọn kan wà tá a sọ ara lè fi reference irú ẹ̀ tó kó ṣẹlẹ̀ ní last Cradle Carnival. Kábíyèsí wọn ṣe dáadáa, wọn kọ́ dẹ̀ wọn tẹ dáadáa yẹn mọ́lẹ̀, and which you people ẹ̀yìn alábòsí yẹn mọ̀ náà. Ìwádìí nígbà tó pé torí ẹ wò pé àsáwù náà, nígbà tó pé àwògbé torí kí n la fẹ́ mọ ṣe kí tá à ń jà sí, tá a fẹ́ mọ pariwo, tá a fẹ́ mọ jà nítorí owó sówó bá bẹ nìkan nínú gbogbo àwọn tí wọ́n lọ jókòó ló wa mọ́lẹ̀. Àwa ti gbọ́rọ̀ beyond, àwa dẹ̀ nígbàgbọ́ pé àṣírí ọ̀ǹtọ̀ òun ó tù, owó òun ó tún jáde, yóò sì dọ́dọ̀ òun kálukú, gbogbo kálukú yín náà lẹ́pàdà gbogbo yín padà. Ẹ wẹ́ gbàgbé lórí ẹ̀jà rí nígbà tó yẹ pé kí ni ló bá yín tàn lọ́wọ́, kò tí ọ̀rọ̀ tí ì yé yín ni. Nígbà tọ́rọ̀ bá yé yín, ẹ padà mọ, ẹ padà rí ìrọ̀lẹ́ wa, ẹ padà mọ, ẹ mọ gbósùbà káàdì fún wa. Ìbáyìí farabalẹ̀ yín ni. Ẹ̀yin ẹ̀sán ti pé gbogbo ohun tí a bá fẹ́ ká gbogbo ohun tí a bá ti gbọ́ ni ká mọ sọ fún yín, àdé sọ fún yín, because bro Fẹ́mi kan tó wà láàrin wa gan-an ògórí alábòsí ni. A sọ̀rọ̀ kan pé ìsàbùkọ́lá ti wọ́n ti mọ ráìsì, wọ́n ti mọ pé káàkiri, wọ́n kálukú mọ̀ pé káàkiri, gbogbo àwọn àlùsọ yóò mọ̀ pé mí ẹ̀gbọ́n nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. A sọ wọ́n sọ within tó pé ẹni tó ti yọra kóònù group tí ò mọ nǹkan tó pé adẹ̀ tí wò pé a gbọ́dọ̀ mọ káàdì everybody along. Ẹ̀yin àtọ́lọ́ mọ sọ̀rọ̀ fẹ́ tó wọn sọ pé ẹ̀yin kọ́ lẹ sọ̀rọ̀ fẹ́ mọ̀ bó ṣe ń gbọ́rọ̀ tẹ́yìn ó dẹ̀ tí wọ́n sọ pé ẹni báyìí ló sọ̀rọ̀ fóun. So gba àwọn jẹ́ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ìyá ní láti sọ ká lè clear waves, torí pé bẹ́ẹ̀ ṣe ń try láti sọ̀rọ̀ jáde yẹn, àwọn èèyàn mọ, torí ẹ mọ̀ pé wọ́n ń seek public sympathy ni. Àwọn èèyàn mọ̀ wò pé wá pé wọ́n ń fìyà jẹ yín àbí wọ́n yàn yín jẹ, wọ́n yàn yín jẹ, ẹ̀yin lẹ́yìn ara yín jẹ o. So that 40,000 tọ́nà fẹ́ fún wa nígbà tí ṣé 40,000 gẹ́gẹ́ lówó tọ́nà fẹ́ fún yín ni ẹ́ tí bọ́ rẹ̀ mi bá ń bọ̀ kí n mọ̀ sọ kí n bọ́dọ̀ yìí wà mọ́ sọ tó bá ń bọ̀ kí n mọ̀ lè dákẹ́, kí n mọ̀ lè dákẹ́ fún wọn. Ẹ̀ẹ́dẹ́gbọ́n wà nínú part of committee tòótọ́. Alọ́ba wọn ní owó àlọ́ rẹ̀ ní alọ́ba rẹ̀ Peter jàre, wọn ní rẹ̀ Peter ní òṣòwò lọ́wọ́ àwọn àdọ́dọ̀ rẹ̀ Peter kálọ́ba rẹ̀ mí ọ̀hún ló wà. Wọ́n á ń gba síra wọn bí ẹni gbá bọ́ọ̀lù mítù ìṣó kálukú mọ̀ pé ó wà gílẹ́rìn pé owó tán fún wa torí pé olùbọ́ọ̀ta náà sì ni, pé kì í ṣe owó ẹni ọ̀dà gẹ́gẹ́ àbí nǹkan, owó tí wọ́n fún wa tí kábíyèsí fi compensate àwa tá à ń ṣe wàhálà ni. Bẹ́ẹ̀ náà bá bẹ̀rẹ̀ náà kẹsì wàhálà kẹ́ mọ́ jẹ́, so kẹ́ mọ́ yanjú yòókù. So wọ́n á di ọ̀rọ̀ kéde carnival, àwọn tó gbowó gbowó gidi gbowó gidi, àwa tá a sára sínú òrùn tá a ṣe wàhálà, owó tí bẹ́ẹ̀ dì ná fún kéde carnival yẹn ṣé kò beyond owó burúkú tí wọ́n fi ń lọ yìí? Ẹni tó bá ó live stream tó tí ó iṣẹ́ ń ṣe dáṣe fóbìnrin, ó ṣe dáṣe fókọ ọmọlọ́mọ nílọ collapse síbẹ̀síbẹ̀ gan ṣe ẹ̀mọ́ tójú ẹ̀rí ni ẹ̀mọ́ tó náà ni èmi gan tí mò ń sọ lára ẹ̀mọ́ tí mo náà ni. So ẹ má jẹ́ kí change kéèké kankan mọ̀ jẹ́ lójú kẹ́mọ̀ rò pé pé àbí torí àwọn owó ẹ̀wẹ̀rẹ̀ yẹn ni ẹ mọ̀ fi. So nígbà tí Mr. Rẹ̀mí tí wọ́n ní pé kíkánú Wilson account number tán dárúkọ gbogbo wa fún wọn, wọn dárúkọ Àròsọ́fì. Ṣàròsọ́fì wà nínú àwọn tí wọ́n iṣẹ́ ń Cradle Carnival ni systematically á dórúkọ Àròsọ́fì mọ́. Nígbà tẹ́ ẹ fẹ́ fún wa ẹni àti fíìlì pé wọn torí pé a bá wọn jà ní ọ̀dọ̀ rẹ́fẹ̀ lọ́dọ̀ rẹ́fẹ̀ ńgbà yẹn àti Sister Bukky, so a bá wọn jà ńgbà yẹn, so wọ́n mọ yojú àwa tí a ṣiṣẹ́. Ńgbà tẹ wá mẹ́mẹ́sẹ̀ wá ní ẹgbowó Àròsọ́fí, ẹgbowó Bro Fẹ́mi. Ṣé ẹ sọ fún wa pé ẹgbowó lọ́dọ̀ wọn ni? Ṣé Bro Fẹ́mi ò bá wa ṣiṣẹ́ ni? Ṣé Bro Fẹ́mi, ṣé wọn bá wa ṣiṣẹ́ ni? Àbí Bro Fẹ́mi ò mọ̀ pa ń jà fáwọn? Àbí wọn mọ̀ pa wọn gbé wọn mọ̀ pariwo wà náà tá à ń pa pé àbúrò tí mo fi lọ pé ọ̀lọ́ wa àdéhùn àwọn apá kéré ká máa tán wọn kọ́ kò sówó ní àwọn òní fún yín lówó. Àwọn ńgbọ̀n wá rí i pé ariwo wa yìí pọ̀, à ń lọ bá wọn tá a mọ̀ pé yes, wọ́n jábẹ́nu gánnu wọn àbáwọn tán lè control wọn tán lè pa tí lọ́pàá níbi tán rò pa àlédè àti jù bẹ̀ lọ. Wọ́n wá pé Bonanza nígbà yẹn náà pé kódà wọ́n ṣe pé Bonanza, èmi ò mọ̀ sí Bonanza lọ padà jẹ́ káwọn pé wọ́n pè ń wo, wọ́n ní kò send account number ọ̀nà ìsáka number pé wọ́n ní pé mélòó gbogbo wa. Òun wá wò pé kó ń ṣí, òun wá kórúkọ Àròsọ̀fín náà mọ́, wọ́n wá kórúkọ Àròsọ̀fín mọ́. Àròsọ̀fín gẹ́gẹ́ fúnra wọn gẹ́ ti gbà wípé àwọn ò bá wa ṣiṣẹ́ kankan, because apara ń gbọ́ létà létà pé wọ́n ní kábíyèsí náà fáwọn náà lówó létà létà lápara ń gbọ́ yẹn o.
Nínú lásìkò inú credit card wáyé pé kábíyèsí pé wọ́n nínú ọjà pé ya wọ́n dẹ̀ fún envelope, but àwọn kan sọ pé àwọn tó bá wò ju 25,000 lọ, àgbọ̀n nǹkan pa ìná lárọ̀sọ̀ fi tí ẹ̀ ń dárúkọ yìí ẹ́ a padà gbọ́ pé wọ́n gbowó. Àròsọ bí gan fúnra wọn gan ò fọkàn sí nígbà tá a sọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀ ní àròsọ bí ò sọ̀rọ̀ pa tí wọ́n pé àwọn gangan náà ṣiṣẹ́ bìkọ́ náà pa àwọn òṣìṣẹ́ sí àròsọ bá dó sínú òrùn ni àwa la wílí lè sọ pé a fẹ́ forúkọ àròsọ bí sí pé wọ́n gbọ́dọ̀ gbóyè náà kán gbóyè náà jáde ìbọn lówó yẹn dání. At the end of the day, wọ́n wá ṣe owó ní 20,000 for each person. Wọ́n ti send 20,000 yẹn náà sí Sister Bukky yìí, wọ́n ti send ẹ̀ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Kọ́tẹ̀lẹ̀ kí wọ́n send owó yìí, ó níbẹ̀ tí ń pè mí lọ́sàn-án lóru, lọ́sàn-án lóru pé àwọn olóòrè mẹ́jà dákẹ́ nǹkan báyìí, àwọn pípì ìyá àwọn náà ti gbowó wa, wọ́n ti gbogbo nǹkan tẹ́ ìgbọ́lẹ̀ yìí náà sọ fún wa tí mo lè sọ pé àwọn feed yín back later. Ń gbà tẹ́ gbowó ẹ̀ sọ kankan fún wa mọ́nà ẹ̀yin gangan ò ẹ dákẹ́ silence lé lórí ni. Èmi mú ẹ̀ṣẹ̀ pé ń pé ẹ gbọ́ wọn lẹ́ẹ̀ ti gbọ́ ẹ mo ti gbọ́ wọn ní wọ́n send nìkan nìkan 20,000, wọ́n sì á fi 20,000 ẹ̀yin náà dẹ́ gbà á. Àwa ti ní pé kí ẹni tó gbowó kọ́ lọ reject owó, kì í ṣe owó tiwa o. Sówó tèmi gan-an sókùnmọ́ ṣe kò 20,000 lọ ni. Sówó tèmi gẹ̀bìrì dátà tí kò ju 20,000 lọ. Sówó tèmi gẹ̀bìrì dátà tí kò 20,000. Ẹ̀ sẹ́ máa ṣe bí elébi ẹ̀rẹ̀ lẹ́sẹ̀ tó tọ́ ẹ ti ju gbogbo yẹn lọ ti jẹ́ bí ti àdẹ́dọ̀bí náà ẹ accept 20,000 yẹn náà. Ẹ wá sọ pé ńgbà tẹ gbọ́dọ̀ tà ń sọ fún yín ni sẹ́ ẹ̀ gbọ́ sí i? Àbí àròsọ fí ò sọ fún pé a pe meeting lé lórí? Àbí ẹni tó rojọ́ fún yín, Fẹ́mi tó rojọ́ fún yín, ṣé kò sọ fún pé a pe meeting lé lórí? Ẹ wá sí bí innocent, bí àti pé ẹ̀ tí ẹ máa ń ká pé wọ́n lọ dọ́gbó lẹ́yìn ní, bí àti pé wọ́n pín owó yẹn lẹ́yìn, bí owó olóṣèlú tán pín lẹ́yìn tá a lọ gbà lẹ́yìn yín. So ẹ ní láti máa lo làákàyè sáwọn ọ̀rọ̀ tẹ bá fẹ́ sọ jàre, àwọn iṣẹ́ alábọ̀ làákàyè bìtì yín náà. So lẹ́yìn nígbà tá a ní ká dá owó yẹn padà fún wọn, wọ́n wá sọ fún bọ̀dàsá pé kó send owó yẹn padà sáwọn. Bọ̀dàsá ni ẹ tẹ account number yìí, ó dẹ̀ ó dá owó yẹn padà fún lóyìí. Mo jẹ́rìí ọmọ ọkọ, kò wò pé òní ìdí owó, ó dá owó yẹn padà fún wọn. Àwọn sáré ara wa pé ẹ̀ ṣé tẹ́fẹ́ ṣe nìyẹn. Àwa ara fi caption lásán la fi sórí péjì wa. Ìwọ wá sọ pé àwọn ń parọ́ pé wọn fún lówó sáà kọ́kọ́ wọn fún lówó ni. A kà pa ọ̀rọ̀ lówe lówe ní pé ẹni tí ṣe ẹni tó ṣiṣẹ́ tẹ̀lẹ̀ tún deprive lórí iṣẹ́ tán ṣe, ẹ má jẹ́ àbọ̀ta pẹ̀lú yín o. Just a warning message. Ẹ mọ iye kọ́ọ̀tà àgbà káàkiri ni pé ẹ lọ bring ọ̀rọ̀ yẹn down. Ṣé ẹ mọ iye kọ́ọ̀tà àgbà káàkiri ni? Lẹ́yìn ọ̀rẹ́ yìí ní bro rẹ̀ mi tún padà tún pé Bonanza pé ṣé ẹ pé wọ́n ní káwọn máa fi 20,000 kún. Àwọn ni ẹ̀ẹ́n, so you have this in your pocket tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ fẹ́ máa fọpọlọ wa ṣeré. Ẹ ti ra gẹ́gẹ́ bí elébi, ẹ ti ra gẹ́gẹ́ bí ẹni tí owó kékeré jọ lójú, ẹ ti ra gẹ́gẹ́ bí ẹni tí ṣé gbogbo àwọn tí wọ́n lọ tán lọ tán ganu tí kábíyèsí lẹ́yìn tí kábíyèsí ń feed up yẹn, ṣé kọ́bọ̀kọ́bọ̀ ní kábíyèsí fún ọ ní kálukú wọn fi dúró síbẹ̀, wọn mọ bẹ́rẹ̀ mìtàn rí mẹ́. So àwa táwa ń parọ́ kí ẹ ti rí gẹ́gẹ́ bí elébi, ẹ ti rí gẹ́gẹ́ bí kíní kan. So àwa náà ní láti rebrand àlámọ̀rí gbèsè ayé wa. Kì í ṣe pààyàn kan là ń jà fún, torí pé àwa nìkan kọ́ lápadà máa jẹ́ blogger Ògbómọ̀ṣọ́. Àwa kọ́ la jẹ́ first, àwa dẹ̀kọ́ la jẹ́ last. So people are still coming, people are still coming, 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 tí wọ́n ti mọ̀ra wọn táwọn náà padà mọ sọ̀rọ̀ ń bí legacy táwa ti ilé ẹ̀ka ẹ̀ náà lọ́wọ́ tí wọ́n fi mú wọn lọ. Àwọn fight fundamental right wa ni, àbí kò sí inú òfin Nàìjíríà kan fight fundamental right wa ni? Àti bókì kéré tẹ̀ sí báyìí náà tó lọ, ó ti lọ. Kéré tẹ̀ sí báyìí náà, kéré tẹ̀ sí báyìí. Àwa wá ń jà fún yín, ẹ wá gbowó lẹ́yìn, wọ́n padà tó wá ẹ tó wá request, ẹ wá gbọ́ pé adébọ́yé thousand wọ́n ní ká gbà, ẹ padà gba another 20,000 míì mọ́. Ẹ inform wa máa dẹ̀ ń wò yín ran. Wọn kálukú gbowó wọn àròsọ fínà sáré bá lọ sọ ṣe gbọ́ tọ́gbọ̀n báyìí tán gbọ́ tán sọ pé àpé kódà wọn jọ send owó yín papọ̀ sí wọn gan ní nǹkan kan, owó ta ní kán return immediately. Tó pé bí bọ̀dá ṣe ń sọ̀rọ̀ yẹn fún wa, a ní kán return gbogbo yẹn immediately. Àṣọ wa bó ṣe agbọ́rọ̀ yẹn, òun ò ní ọyá yá màá send account number tèmi sábà sọ fún tó gbowó ṣiṣẹ́ nǹkan ni. Tó omi dáadáa sọ fi ti ní tiwọn nìyẹn náà, ṣé ń ṣe nǹkan ni. Ìbọn ṣe fàájì káàkiri pẹ̀lú àwọn customer yìí tẹ̀ náà fún yín ní connection ni, wọ́n fún yín connection náà, wọ́n ṣe fàájì pẹ̀lú àwọn tiwọn ni náà. Àwa ń ṣe fàájì tí a ní òrùn ni tẹ́jẹ̀ ń gbẹ àrí bí ìkìmú láfta gbogbo wàhálà táwa sí kalẹ̀. Ẹ gbádùn wàhálà, ẹ gbádùn, ẹ serious kẹ̀kẹ́. Àlàyé tá a gbowó tán, àròsọ bí ò lè message mi, àròsọ bí wá message gbogbo àwọn tó jẹ́ àwọn coded. Wọ́n sọ pé ọ̀rọ̀ yìí yóò ta bóyá yóò tàbá roko, yóò ta ayé báyé jẹ́ mojókòó mi.
Later later lọ sí padà message mi, ẹ lóríire, ẹ kí ni nǹkan ẹsẹ̀ mi, kí ni mo ṣe? Ẹ wá lọ forúkọ mi, ẹ forúkọ mi á dẹ̀ máa tó fẹ́ gbowó, ẹ sọ fún wa, ẹ ṣe kí ni kan. Wọ́n wá rojú gbẹ́jọ́ wọn tán from A to Z. Wọ́n á sọ wọn pé ntí èèyàn ò bá mọ̀, ìyẹn bínú lé lórí. Ńgbà tẹ̀yìn gbọ́rọ̀ kó tó rí pé ẹ̀yin lọ gbowó sápò, ǹjẹ́ yìí ń ṣe ẹ̀pẹ̀ kankan nu wa kẹ́ ẹ sọ fún wa ẹlẹ́ẹ̀lẹ́ pé ìgbà nígbà tẹ́tẹ́ tẹ́yìn náà sọ kan fáwọn ẹ̀ kìíní kan sáwà pín owó yín mówó ni, sáà pín owó yín mówó tá a gbà ní general, sáà pín á pín mówó ni, sáà mọ̀ pé ẹni tí ó sẹ́ńdọ̀ owó lé yóò padà sọ pé iye líìsì lórúkọ táwọn fún lówó rè, tí orúkọ yóò bá wá sí ń bẹ̀, irú èèyàn ò lè fẹ́ sọ wá dì. Bonanza ni ó fún ọ lórúkọ pé á lórúkọ àròsọ fíìmọ torí ìfẹ́ ta ní pé wájọ́ rìn káàkiri náà níbẹ̀ bá gbà yẹn náà sápò yìí ò sí kankan náà. Àwa láti dìwúrí ní pé ó yẹ forúkọ wọn sí, wọ́n ní àwọn wo ló ṣiṣẹ́, ó dẹ̀ fún ọ lórúkọ. Wọ́n á fún ọ lórúkọ tán, ó wá náà sẹ́ńdẹ̀ owó pé ká pín 20,000, á dẹ̀ ní kì í ṣòwò tiwa, ẹ dá owó yẹn padà. Ṣé owó táwọn dá padà láwọn máa tẹ́ńdà kalẹ̀ fi pàmò forúkọ yẹn láti pé ìjà tá à ń jà tá à tí ì rí ẹ̀ẹ́dì ẹ̀ àwọn àjẹjà yẹn wà tí nìmí ní ẹ ti wá tẹ́wọ́ gbowó. Àwọn náà wáyà ní pé ìṣèbára wọn tán náà, wọ́n tún wá ń pè wá, wọ́n ń pè mẹ́rìndì àwọn ọmọ rẹ̀ bí tásẹ̀ǹdowó àti gbogbo àwọn èèyàn kọ̀ọ̀kan. Wọ́n ní owó tẹ́ lẹ́ẹ̀mí ìbáwọ̀ làwọn yòókù yìí ti gbà lẹ́yìn yẹn. Àwọn náà padà táṣì nípa ẹ ti gbowó fún wa náà. Àwọn náà padà sọ fún wa pé ẹ Bùkọ́lá ọmọ gbọ́n sọ gbowó sọ sẹnu mú rẹ̀ ọ̀rọ̀ fẹ́ mọ́ká gbowó ẹsẹ̀nu mú rẹ̀ nìyà. Ẹ wá pa kan yẹn, wá palẹ̀ àwọn mẹ́rin lórí. Àwa náà wá gba àbùkù yẹn pé ṣèbáwá ń jà ní níta ń déjà lórí àwọn tá à ń bájà, wọ́n mọ tá à máa wọn jà yìí lórí, torí pé tí ìbá ṣe pé ọlá pé ajá fáwọn 20,000 tó máa fi kún ẹ kò ní padà jáde ń gbọdọ̀ fìyẹn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fi 40,000 bẹ́ẹ̀ wá. Ṣé kábíyèsí lè máa gbọ́ yẹn? Ṣèbó ní tí àwa gbọ́, ṣèbí bàbá kí lórúkọ ẹ̀, ọ̀rọ̀ kù tó pọ̀ èbó wà láàrin wa. Ṣé ọ̀rọ̀ kù tó pọ̀ rí owó nǹkan gbàdò ní Ọlọ́run ni? Ọ̀rọ̀ kù tó pọ̀, àwa la sọ wọn pé báyìí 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 ní tó ṣẹlẹ̀. Wọ́n bá pè yẹn, gbọ́dọ̀ tẹ́ ọgbó yẹn. Wọ́n sọ wọ́n ọ̀rọ̀ kù tó pọ̀ náà, ọ̀rọ̀ kù tó pọ̀ ni pé ńgbà tẹ́ ẹ̀ fún mi lówó nú ààfin, tẹ́ ẹ̀ dárúkọ mi, ó dẹ̀ ní tó bí ọ̀rọ̀ kù tó pọ̀ àjọsọ̀rọ̀ dáadáa, wọ́n bá mi sọ̀rọ̀ náà. Àbọ̀rọ̀ kù tó pọ̀ ẹ̀ mọ́ gbogbo wa látọ̀rọ̀ kù tó pọ̀ ṣe gbogbo ní credit card yẹn ni. Bàbá wa san wọ́n lẹ́sàn-án tán, àfi kankan compensate wọn, sọ́ba tó ní wò ní compensate wọn ni. Sọ́ọ̀kù tó pọ̀ dùn ni. Wọ́n ní kí ọ̀rọ̀ kù tó pọ̀ náà sẹ́nà kan náà at the end of the day, ọ̀rọ̀ kù tó pọ̀ ní pé àwọn akẹgbẹ́ mi ò gba 40,000, mi náà ò gbà, ẹ jẹ́ kó mi ó pé kó dẹ̀ pé 50,000. Wọ́n náà kò sí tó jọ, wọ́n sọ ilé ọ̀rọ̀ kù tó pọ̀. Later later, ó lọ́rọ̀ tí padà ń wọlé from different different people pé ẹwẹ́ ẹgbẹ́ tẹ́ máa gbọ́ lọ́wọ́ lóbúrúkú la máa yẹn ẹwẹ́ fún ẹlẹ́mú ní. Èmi sọ fún àwọn akẹgbẹ́ tèmi, ẹbí àwọn méjì léèrè, mo sọ gbogbo, mo ní ẹ gbọ́dọ̀ gba owó yẹn o. Mo ní sọ pé owó yóò padà bí nǹkan tó bá dọ̀la o, yóò padà bí nǹkan o. Ṣùgbọ́n asúnmọ́ra wa jọ ara wa lọ. Àwọn tí Bonanza súnmọ́ ọ̀tọ̀ ni, àwọn tí Mẹ́rìndì súnmọ́ ọ̀tọ̀ ni, àwọn tí Coded súnmọ́ ọ̀tọ̀ ni. Ṣé ẹ̀sìn káwọn kan bẹ tán bá bá wọn sọ̀tàn àbá gbọ́, wọn sọ wípé ẹ bá wa sọ̀rọ̀ nísìn àgbọ̀ àbáyé sọ̀rọ̀ ẹ̀ gbọ́ àjẹpọ̀ ọmọkọ́mọ nìyí. Wọ́n ní láti accept. Bonanza padà accept pé ẹ wo àwọn kan tó bá mi sọ àgbọ̀dọ̀ kọ, ẹ wo ẹja fún wọn lẹ̀, àwọn ọ̀nà Ọlọ́run, Ọlọ́run ó yọ lára wọn. At the end of the day, nígbà tí wọ́n padà tó wá sí, wọ́n wá sọ pé owó yẹn ò ní pé 40,000 mọ́, torí ẹni tẹ́sẹ̀ ń jábàjábọ̀ lórí burúkú ẹni padà bó lẹ́yìn ẹ̀ mọ ìdí tó wà bẹ́ẹ̀. Sẹ́wọ̀n tó sọ mí ò sọ wọn sọ díẹ̀ fún yín ni. Ẹ ká lánú palaba palaba ẹgbẹ́ ẹnu pamọ́lábọ́lá, ẹ wá sọ rubbish lẹ́nu, ẹ sọ wèrè lẹ́nu pé wọ́n gbowó wọn sí kíní kan. Wọ́n ní owó tí ó kàn yín ńgbà ẹ̀ ti gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń 30,000 làwọn padà fún yín. Ẹ̀yin tẹ́sí gbowó, ẹ̀yin mẹ́ta péré ni. Wọ́n láwọn wo làwọn mẹ́ta yẹn? Wọ́n ní Mary D, Coded àti Bonanza. Àwọn ẹ̀wọ́n ní olórí ilé kọ́, wọ́n ní kò sí tó kà wọn, kò sórúkọ ẹ̀ ń bẹ́ẹ̀, àwọn olówó ẹ̀ mọ́. Wọ́n padà send owó yẹn bẹ́ẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yẹn padà tó ipò ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ kan jáde lẹ́yìn lẹ́yìn, Mary D sọ ní olórí dẹ̀ sọ fún wa o, olórí dẹ̀ sọ fún wa pé ká má gba owó yìí o. Èmi sọ, èmi ti sọ bọ̀gbà fún wọn ti gbà, èmi yìí láti mo yìí láti tètè surrender. Inú ayé tá a wà yìí, o gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́. Èmi gbogbo ẹni tí ò sẹ́ lọ school sẹ́ lè relate, ẹni tí ò lọ school lè relate. Ẹni tó lọ school yóò ronú tí psychology kọ́ wa náà, ẹ̀kọ́ kan kan psychology tán pè ní individual differences. Ẹ ní láti understand ara yín. Ẹ bá sọ pé ẹ bá jọ ń ṣe nǹkan ní group, ẹ mọ̀ ní àwọn ibi tó yẹ pé inú mọ̀ bí, ṣùgbọ́n ẹ mọ̀ fi ìfẹ́ tẹ́ ní síra yín, ẹ mọ̀ fi túra yín. Wọn accept mú ní dáná pé kò sí problem.
Wọ́n bàtà sọ̀rọ̀ yẹn, wọ́n ò gẹ́ à bí olórí yóò bínú mi ní ẹ wo ṣẹ́rí ọkàn tèmi balẹ̀ because Ọlọ́run ṣoore fún mi. Ẹ gbàgbé ń pa ẹ̀ kó tó di pé wọ́n á decide pé àní ṣẹ́rí ohun tán sẹ́ndì náà, bó ṣe 5,000 bá kàn wá, á rí i pé a fún yín náà tí yín bẹ́ẹ̀ ní mi ò fẹ́. Wọn láwọn ò ní ṣe tàwọn bẹ́ẹ̀. Nítorí pé good relationship ni ẹ torí ẹ̀yà ní yábàyàbá lọ́jọ́ kiri àná bẹ́ẹ̀ sì ní àwọn ọmọ nífẹ̀ẹ́ ara wọn, tá ló ń kọ́ wọn nífẹ̀ẹ́ ara wọn. Nínú táìtà ìtàn tán sọ fún wọn yẹn náà, wọ́n tún wá wò pé ìgbà tí wọ́n ti fi orúkọ tí wá sí, mo ṣàlàyé fọ́rọ̀ kù tó pọ̀ náà, mo ṣàlàyé bẹ́ẹ̀ fún wọn náà. Tá ní pé orúkọ tèmi ò sí ń bẹ̀ wọn, ṣé mo ìtorí ẹ̀kẹ́ni kí n padà wá? Torí pé tí n bá padà wá ń drag wọn online, màá kó ìdọ̀tí bá àwọn tèmi, torí pé àwọn tí mo nífẹ̀ẹ́ wọ́n ti satisfy mind wọn. Mo ní láti sọ wọlé ni. But ẹ lọ gbọ́, ẹ tó lọ tún gbọ́, èmi sọ, mo rẹ̀ tún sọ ṣáájú ká tó mọ 5,000 yẹn lọ wọ́n padà kó tó bá àwọn yẹn bá wọn sọ. Àwọn tẹ̀ ń sọ ìnáà náà àwọn yẹn sí wọn pé ẹ wọ́n fẹ́ kọ́ sí alọ́run ni, wọ́n fẹ́ kó bá wa ni, wọ́n fẹ́ lóko òṣèlú ni, àwọn olóṣèlú lò wọ́n. Èyí tó yẹ káwọn yẹn wá sọ wálẹ̀ nu ọtí òye yín tẹ̀sẹ̀ ní yabayaba olórí burúkú wèrè kiri o. Àwọn yẹn wá wò pé àwọn ní láti lè create good internship mẹ́rin láàrin wọn kálukú wa náà wá sọ pé ń dáná o, olóyèrè owó yìí ẹ̀yin náà gbọ́dọ̀ gbà ń bẹ̀. Kò sí ní wọ́n fi ṣe. Wàláì, mo yọnu sí everything. Gbọ́dọ̀ yìí sọ èmi ní sọ nǹkan mọ́ lórí ẹ̀. Wà lọ réèsì ọ̀rọ̀ tó ti kú, lọ réèsì ọ̀rọ̀ tó ti kú bọ̀ nítorí káwọn èèyàn gbọ́ mẹ́rin náà ti gbọ́, torí àwọ̀ sọ kò lẹ̀ sí tó ń fi àwà sí ẹni tó ń ṣe burúkú mọ́ tí ó ń ṣe, ẹni tó sì ń ṣe dáadáa mọ́ tó ń ṣe. So you now mention ọ̀yọ̀ ọ̀rọ̀ wípé did Ọba Ghandi signed any contract with any bloggers in Ògbómọ̀ṣọ́? You know I told you that má mix up, má mix it up, Sister Bukola, má mix it up. You are not a bloggers. Ẹ̀yin ni bloggers, Àmọ̀tẹ́kùn ni bloggers, Ṣèyí Ògòǹgò ṣe ni bloggers. Bloggers máa fabricate. Ẹ̀ mọ̀ tó ń gbọ̀n fabrication, kéèyàn máa parọ́ nítorí pé ó fẹ́ try láti fẹ́ convince àwọn èèyàn, kéèyàn mọ àtẹnujẹ. Èyí bloggers, iṣẹ́ bloggers nìyẹn. Àwọn kì í ṣàtẹnujẹ, iṣẹ́ tí wá yàtọ̀, ó kà fẹ́ jọra wọn ni, torí pé òjò tó kó ọmọ adìẹ pọ̀ mọ́mọ ẹran ni ò fẹ́ jẹ́ ká mọ̀ yàtọ̀ láàrin àwọn méjì. Ó ti yín. So we are beyond ojú tẹ fi ń wà. So ẹni tí kábíyèsí tí láti contract pẹ̀lú anybody ni ìbọn ká promote, ká promote page ẹni. No, we are not just promoting kábíyèsí alone. So we are projecting a sensitive things, a good things in Ògbómọ̀ṣọ́ to everybody táwọn ní outsider, kí wojú ayé kó kálukú rí iṣẹ́ táwa ń sínú. So kábíyèsí dẹ̀ rí, wọ́n fún wa ní full recognition. Ẹ lọ bèèrè lọ́dọ̀ àwọn tẹ́gbọ́n, bèèrè lọ́wọ́ wọn, ẹ bèèrè lọ́wọ́ bùrọ̀ Fẹ́mi. Most time tí kábíyèsí bá lọ bìkan, they tell those that they are in palace, they are in charge, ibi tán fi wá sí pé ṣé ẹ ti pa àwọn ọmọ tó bá mi gbé nǹkan yẹn wide. Wọn kálukú gbọ́dọ̀ dá tiẹ̀ mọ́. Kábíyèsí dá tiwọn mọ̀ nínà. Adẹ̀dúpẹ́ pa wà náà àwọn tí kábíyèsí dá mọ̀. Ẹ̀yẹ́ ò wá wọn dá yín mọ̀ nínà lọ́jọ́ kẹ́ mọ́ ké. So wọ́n lè mọ́ sign as contract, but wọ́n sign àwa wípé ó wù mí kẹ́ mọ́ bá mi iṣẹ́, inú mi sì yọ́nú sí i. Kìdẹ́ tí wọ́n ń gbó kan fún wa pé ẹ̀wọ̀n bá mi sponsor ìmọ̀. Ó lẹ́ kí n sọ pé ṣé wọ́n náà sì yìnbọn ta kó mọ, ṣé wọ́n kábíyèsí gbà tó wọ̀ gbà tí wà lọ́dọ̀, ṣé kábíyèsí àbí rẹ́bẹ̀rẹ̀ náà ṣe pé kó mọ bú èjìdí, kó mọ bẹ́ẹ̀ bọ́dì? Àbáwọn yẹn ó tún wá wà náà, àwọn tó lọ ń pe peace meeting tí wọ́n mọ sponsor, àwọn tó pe peace meeting. Ẹrù làkẹ́ bẹ́ẹ̀ náà wà ní peace meeting yẹn. Àlàálí Sister Bukky yìí tá ń sọ̀rọ̀ yìí, ṣe báyìí lẹ lọ láfítà tí Reverend Níyì tán pè tí wọ́n pe ìpàdé àlàáfíà tán, ṣe bẹ́yìí náà lẹ padà lọ pé bàbá Èjìdé wípé ó yẹ káwọn náà pè wá sí meeting. Meeting tẹ́ ẹ pè wá sí tó cast, tẹ́ ẹ sọ pé torí pé ọ̀rọ̀ kù tó pọ̀ ti cast wọn, ó ti cast meeting yẹn, ọ̀rọ̀ tí ọ̀rọ̀ kù tó pọ̀ post lè àbẹ́yìn sọ pé àwọn òǹfààrí fi náà fi close. Èyí padà ṣe meeting yẹn, ṣe bí gbogbo yìí lẹ gbowó sẹ́yìn sọ yẹn fáyé pé ẹ gbowó. Nígbà ẹ̀ sọ pé àbẹ́jìlè ní pé wọ́n fẹ́ pàṣẹ meeting, kí mo sọ fún yín? Mo ní mo ti gbọ́, mo ti gbọ́, but mo ń sọ fún gbogbo àwọn èèyàn wípé èmi ò yé lọ rú ẹ o. Ah! Nígbà ẹ̀kọ́ sọ mi, àyà mi kọ́ làgàrà ha olóore àbíjìdé sẹ̀rọ̀ àwọn rí rí wọ́n lè gbọ́dọ̀ wà ń bẹ̀ rí ta ni rí bẹ́ẹ̀ gbóhùn erin iṣẹ́ bẹ́ẹ̀ rẹ̀ rí rí ẹ̀ gbóhùn erin ni ṣe kọ ìrírí mi gan lórí social media gan ò là wọ́n láyà ni wọ́n ní rí ta ni. Ṣé ẹ mọ tán pé rad? Àwọn àgbàlagbà tó máa ṣàdá, wọ́n ní pé wọ́n ní alistijaba biduna rad.
Wọ́n ní gbígbàdúrà tí mọ́ sán bí àrà. Bára bá sán lókè tí ilé tí oko ní ó mìtìtì pé nǹkan kan dùn. Oòrùn ni wà. Bàbá ti wà lókè àmọ́ ń tara ni, kì í ṣe pé yóò tara bí ò ní tara, yóò tara tàyè. Ojú ò ṣeé sí wo.